Ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹgẹ́ ikọ̀ ètì lọ́mọ. Èmi lọ́mọ tó ń sọ ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́ ṣẹ́kùkù. Tẹ́ ẹ fẹ́ rí ẹṣu biribiri kẹ́bọ̀ mi.
Yọ̀mádé, wá tún dìgbà wo ń sìn bá?
Ẹ mọ̀ pé school tá bá ti ní just chance díẹ̀ báyìí ni mo fi máa ráyè wá sọ́dọ̀ yín. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, tá bá ti tó máa tó fún wa ní leave díẹ̀, màá tó wá.
Iṣu atẹnumọ́rò mọ̀ kì í jóná. Ọ̀rọ̀ tí mo sọ kunu ilé òun náà mo tún máa repeat níta. Inú rẹ̀ yóò tẹ́ mi lọ́rùn. Ṣé wọn nìkan ló kọ́kọ́ wà níléèwé gíga ni? Tọ́wọ́ ló wà yìí sóòrí ni. Tèmi àti ẹ bá jọ lọ ń sìn, ṣé mo lè tọ́ka pé mi mo bí ọ? Kọ́kọ́ yóò múra èmi látòkè délẹ̀. Tó bá ti lọ ń sìn, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ń tajà ń bẹ̀ yẹn sìn. Ìwọ náà wo bó ṣe múra.
Màmí, ṣé ẹ rí ìmúra mi kò ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ tí mo lọ kọ́ níléèwé o. Ẹ máa dúpẹ́ tí yín. Ìmúra tí mo mú kò ṣe kankan. Tẹ́ bá tún rí tẹlòmíì, ẹ lọ ẹ dé school wa, ẹ rí àwọn ìmúra tó tún bad ju eléyìí lọ.
Tí bá tún dé school yín, àwọn míì wà tó pátá nìkan náà gbé. Ah, ó ti dà. Ẹ ṣáà rántí ọmọ ẹni tẹ̀ ń ṣe. Ó dàbọ̀, ìfọlọ́ǹsùn ẹ. Ṣé rántí ọmọ ẹni tó ń ṣe jọ o?
Gbọ́ mà.
Yọ̀mádé.
Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro. Wọ́n lé mi lọmọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹgẹ́, ikọ̀ ètì lọ́mọ. Èmi lọmọ tó ń sọ, ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́, ṣẹ́ gbọ́.
Ìbàlẹ̀ kó gba àforígbágbó, ìbàlẹ̀ bẹ̀rẹ̀ lókè. Ẹ̀yìn ìyá mi, ìdíkẹ́ ṣe léyìí o, ẹ má jẹ́ kó wọ mí o, ìdójú mi ṣe o.
Who send you? You don't know me?
Ó dé mú.
Okay, you won't use me for juju.
Pẹ̀lú bó ṣe ọ̀pọ̀lọpọ̀ yìí ti lọ, àti lè ní sẹ́yìn. Ìwọ́n kan gbóná ni. Alẹ́ òkú gbóná ni ọmọ. Ọmọ.
If you try this nonsense with me next time, you go see wetin I go use your eyes see. Nonsense.
Kí ló ṣẹlẹ̀? Kí ló sọ?
Bẹ̀rù, o lè believe nǹkan tí baby ṣe ṣá. Bí mo ṣe ń bá sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́ nǹkan tó sọ ni. Ó ní ẹ òbí tó wà òun ò lè sọ̀rọ̀ bóyá kí n pè ó padà bí kò tí ó kàn cut fún mi létí ni.
Rubbish. Irú nonsense wo ni? Dùndú ẹ̀ ti fẹ́ máa látajò.
Ọ̀bìrè kò tó bẹ́ẹ̀. Ta ló dídì dùn fún? Ta ló bá ṣata sí? Ṣé mo nǹkan tí mo rò ṣá? Nǹkan tí mo rò ni pé baby yẹn ti gbowó ń bẹ̀ yẹn. Tó bá ti rí owó ló máa fẹ́ ṣe gbá yẹn, but irọ́ ló pa. Ṣé owó tó gbà yẹn àjọ máa pín ni? Kò tó bẹ́ẹ̀. Meanwhile, take her fún 2 days.
Àyágbà nítorí ró, àyágbà nítorí ró, àyágbà nítorí ró, ẹdùn gbólógbó finú gbó ṣe lé. Àgbà òkété forí òkìtì ṣe ìyẹ̀wò. Ọ̀nì kàkà kúkú kò ní rí bú odò kó sàn lọ́wọ́. Kí ló porúkọ arábìnrin ọ̀hún?
Ẹ bàbá, Bọ̀dínà lórúkọ ẹ̀.
Paulina.
Bẹ́ẹ̀ni.
Paulina o, Paulina o, Paulina, mo pè ọ́ ibikíbi tó o bá wà, kẹlẹ́dàá ló jẹ́ mi. Olùdíje wà níbẹ̀. Tí arábìnrin ta pẹ́lẹ́dà rẹ̀ kì í ṣe pé gbogbo ti ṣe olóṣù lásán o. Ó ti méjì kẹta. Ó ti tẹ̀lé alágbára lọ. Òun náà kì í jáde sọ̀rọ̀ ara rẹ̀. Wọ́n ti lọ sọ́dọ̀ ara rẹ̀. Ó wá dàbí ìgbà tí irun méjì bá kanra wọn ni. Tó kó lọ kíkọ́ tẹ̀ fún kan.
Bẹ́ẹ̀ni bàbá.
Bọ́ọ̀rọ̀ rẹ̀ ti rí ni. Káyọ̀ wo ní bàbá ìgbẹ́jọ́ ni. Òun bọ́ ṣe táàtì lò wọ́n fún alára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó pè tí mo pè jáde Paulina yìí, alágbára ọmọ lòun náà, òun náà ní bí ó gọ sí.
Ìyẹn Paulina ṣé kò mọ̀ pé ní bàbá ìgbẹ́jọ́ ni?
Kò mọ.
Ọmọ nítorí nígbà yẹn kó náà jáde, ó ti mọ̀ pé iṣẹ́ tó ń ṣe ló léwu, iṣẹ́ tó mú ikú dání nù lòun náà ṣe tọ̀ àwọn àgbà lọ.
Ẹ pé yá jẹ́ kí láwọn aṣọ sí.
Àkọ́kọ́, ṣé kò tí ì fọwọ́ kan oṣù tí mo fún ẹ?
Bàbá, kò gbà kí n fi sóhun lórí dé tó máa fọwọ́ kan, ó yarí kan lẹ́ni.
Ó gbọ́ wípé agbára yìí ní bàbá rẹ̀ fọ́ ọwọ́ rẹ̀ yẹn. Ohun tó wà níbẹ̀ ni wípé ó gbọ́dọ̀ mọ́ṣù jẹ o.
Oṣù táwa ẹ̀.
Ìyá ilé mọ́ṣù jẹ o tó wẹ́ lórí tó fi kí ní ìtàn lójú. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń pè ọ́ ṣẹ̀kẹ̀rẹ̀. Ìgbà tí yóò rẹ̀ bá ń kọjá lọ́wọ́ máa pe ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ wíìrì ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ wíìrì lọ́wọ́ tó wà pé tí ọ̀lẹ́yìn bìbà.
Ẹgbẹ́ ẹ̀kọ́
ìdíbò àwọn kọjá tó náà fi kàn lórí. Ó túmọ̀ sí pé ìjáfara ṣe kí ni?
Ó léwu.
Ọ̀kadì yá.
Abeg, leave am, leave am, leave am, leave am abeg. No worry, me and you go see. We talk. Just leave am.
Yes. Because of you o.
Leave am.
Because of you o.
Leave am.
No wahala.
Eh, okay, hey, wait, and Ada. I dey hear say my people dey quarrel all because of one man.
Mama, no mind this ashawo. You know say na my guy o. My better guy, correct one. Nonsense.
Abeg, if I see better thing, you go follow am. Think backward.
Make that better thing just stop from today henceforth. Because I no wan dey use eye dey see rubbish, talk less of say dey use ear dey hear rubbish. Abeg, make e stop o, make e stop. I no dey play here o, and I no come here come joke with anybody. Make that thing get full stop from today henceforth. If not, una go see my red eye.
Mama, eh? Breeze go soon blow be say fowl yansh go open.
Na so.
Anybody wey dey do this thing, e go expose.
Yes.
I just know say the person dey among us for this place.
Ìsojú abẹ́ òkú náà. Nǹkan tó bá ń ṣẹlẹ̀, sọ fún wa náà kí everybody mọ nǹkan tó ṣẹlẹ̀ náà.
My sister, no worry. But I know say make that thing, me I just dey talk say that thing make e get full stop from today.
Ẹ̀gbọ́n náà, wọ́n ní mánéjà náà fẹ́ rí wa rárá after meeting wa yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ rí wa fún?
Na truth o. Make we go, make we go, make we go check am.
Figure eight lọmọ, èmi lọmọ tá ń sọ, ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́, ṣẹ́ gbọ́, mo ní kẹ́ mọ́ wá mi.
Bòkínní ìgbéra kí ló wá ṣèlú yìí báyìí? Ó yá kẹ̀ ókè. Ẹ ẹ ah Mary ah wá láìsí ẹ èmi sì ń lọ.
Àwọn oníṣẹ́ ni.
Àwọn iṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé o ti wẹ̀ láàárọ̀ yìí?
Mo ti wẹ̀.
O máa tún wẹ̀wẹ̀. Ìwẹ̀ tó wẹ̀ yẹn ọ̀tọ̀ ni o máa tún wẹ̀wẹ̀. Mo ní ọṣẹ kan tí mo fẹ́ fún ẹ, ọṣẹ àánú, ọṣẹ gbére mi fún mi. Give me. Na me get am.
Àìṣègùn.
Ẹ Olúwa ló ṣe. Oṣù ló ṣe fún ọmọ tó ń wá tó ń gbé mọ́tò bọ̀gìdì bọ̀gìdì wá bí. Ọṣẹ wọn á jí díẹ̀ bù nú ẹ̀. Mo fẹ́ fi ta ẹ lọ́rẹ. Àwa lọ wẹ̀ padà. Ẹ ẹ ìwọ náà ṣọwọ́ bẹ́ẹ̀.
Àìṣègùn.
Ẹ ò ṣọwọ́ bẹ́ẹ̀. Ẹ wá wá wá. Ọ̀rọ̀ wa o. Ẹ mo fẹ́ rí ẹ.
Ẹ fẹ́ rí mi.
Ẹ ní kó dẹ́gun lẹ́wọ̀. Ṣé very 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 ọmọ dáadáa.
Oh my God. Bẹ̀bí ẹ̀ máa ń dúdú àwọn ọlọ́kadà yìí lè ní rí wọn. Ọlọ́run tí wọ́n tó kó ṣara wọn lọ báyìí. Ah! Oh! Wọ́n dẹ̀ ti ń pè mí látàárọ̀. Ah! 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 Ọlọ́run ṣe ọ̀kadà kan ló ń bọ̀ yẹn. Bí o ti dé. Hey! Ọ̀rẹ́ mi yọmọdé yọmọdé. Ah ah. Ah! Hey, my friend, what's up? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n ní báwo ló ṣe, báwo ni pàdé rẹ̀ ṣe lọ látàlẹ́ àná jọ? Ah, kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ gbọ́ bó ṣe lọ.
Mo fẹ́ gbọ́
Jẹ́ Ṣé orí tí mo lọ báyẹn gbé lọ sáwọn level kan tó yẹ pé kò lè gbàgbé mi, ó kàn pariwo orúkọ mi pé, "Baby mi, I can't forget you."
jẹ́ gbé mi débẹ̀.
Ìgbà tí mo gbé dé ìrìn àyàn, mo gbé dé lẹ́bùn kan lórí fún lẹ́bùn kan báyìí, mo tún gbé yè fún báyìí tí mo ṣe báyìí.
Ó pọ̀ jù.
Tí mo tún gbé gbogbo ilé tí mo bá tí mo ní tí mo tún fún.
Mi ì lọ́ọ̀rọ̀ ọ̀dẹ̀, mo ti jẹ́rìí ẹ̀ náà. Ah, mo trust ọ̀rẹ́ mi. Èyí sì mo ń jáde lọ tẹ́lẹ̀ ni o, but tí tó ti dé yìí, mi ò jáde lọ mọ́. Nínú owó tó gbàgbọ́ yẹn, ọ̀rẹ́ wà lọ fún mi níṣẹ́ tó bá yẹn. Ọmọ ọjọ́ lọ jáde.
Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́ ṣe gbọ́.
Mo gbọ́ pé ìgbà tó ṣetán lọ́dọ̀ honourable, olóòní lọ́mọ. Ó sọ̀rọ̀ ẹ̀ di Mario, ó fẹ́ tẹ̀pa síbẹ̀. Jọ, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fa gbogbo pálapàla yẹn?
Actually, mo find out pé honourable like me. Èmi náà dẹ̀ rí pé dàbí pé mo ti wà in love. Nǹkan tí anybody tí ò bá lágbára ti fún mi, ẹ má béèrè ẹ̀ lọ́wọ́ mi. Mo wà in love nìyẹn, kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. Excuse me.
Ṣé bí ìfẹ́ ṣe máa ń yàrá wèrè?
Mo ní ẹ mọ́ wá mi.
Tí máa dùn mí lọ́rọ̀ àǹtí mi rè o, tí máa dùn mí lọ́rọ̀ àǹtí mi rè o. Ẹ ló jọ̀ọ́dá kò máa ń dá dúró, máa ń dá dúró nítorí ṣe tẹ́nìsì ẹ gbọ́dọ̀ kí o. Tèmi mọ̀ bá mọ kẹ́rin àsàmì ègún. Àǹtí mi, àǹtí mi, mo dáràn àǹtí mi. Ẹ wò ó.
Tó bá ti lọ tó ń tì, mo fẹ́ sáré jáde ni.
Ètí máa ń sùn lọ́wọ́ yìí rè o, ṣùgbọ́n àgbà kan ti yàtọ̀ sísìn o. Ẹ wò ó, ibi tẹ́mi náà ti ń jẹnu o, àti ìbáraẹni tó mọ̀ gbọ́ pé yìí ní wà. Ẹ dákun, ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Kò dé farabalẹ̀, ọmọ sáájú ẹlẹ́dẹ̀ pẹ̀ bẹ́ẹ̀ ni èmi tí mo ṣàpè ẹ́ kò tí ì rí kí n dìde wájú ẹ̀. Tó bá ti gbọ́rọ̀ sáìtì báyìí, ó ti máa nà ró mi.
Ẹ rí tó ń bẹ lọ́wọ́ mi ni 40 problem ni ibi tó ti wá nù. Mo ń gbọ́rọ̀ yín torí wọn lásìkò.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ilẹ̀ rí mi lọ́rọ́ di ilẹ̀ tó lórí ẹbí nígbà yẹn, wọ́n fún mi ní bóyá one plot àbí two plot. Ọmọ pẹ́ ti gé gidigidi, ẹ ti fẹ́ gé tán pọ̀tì báyìí, mo fẹ́ tà torí pé kí ni ibi tí mo fẹ́ náwó sí gangan báyìí ó ti máa nílẹ̀ báyìí. Kòkòrò míló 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 míló, mo ti fẹ́ kówó yẹn lé lórí báyìí.
Ẹ dákun, ẹ wòye kan lábàáwọn ojú mẹ́ta lọ, ẹ bá ta lè òun gbòòrò fẹ́ náwó ọ̀hún sí.
Mo fẹ́ fowó sí ilẹ̀ ní dín ní ẹ́ ọmọ pé kan ní mo yẹn lọ́wọ́ yìí, kí ló lókùn tó máa fi ṣe tán kó lè jẹ́ ìjìnlẹ̀ mo fi wọ́n ṣe lásán lọ́rọ̀ ti ṣe pápá ẹ̀ báyìí tó ti ríṣẹ́ báyìí ń travel lọ nìyẹn, ó máa mú mi dání akọ̀fẹ́ ṣọ́ọ̀bù wọn kàn fún mi tì lóyún tí ní ká tètè ṣe tó ti ní pé ká bá sí ní skul tó ó máa ra oúnjẹ sílé ara gbogbo ẹ̀ àbí nígbà tá a kà nílò láka ìgbà kò sí èrè kà tó lè ní lọ́dẹ̀ sí èyí rẹ̀.
Mo dáràn.
Ó sì wá nídìí owó owó ìpọ̀ jù.
Mo dáràn bó làǹtí mi já sí báyìí wọ lọ́hùn ẹ̀yin abiyamọ ayé. Àǹtí mi, àǹtí mi, lágbára lọ́wọ́ Ọlọ́run, ibi ẹja sí yìí Olódùmarè ó mú yín kò ń bẹ torí ọmọdé lẹ ti fẹ́ talẹ̀. Ẹ lè jèrè rẹ o. Ẹ wò, ẹ lè jèrè rẹ. Ní tí ìbá sọ fún yín ní sẹ́ẹ̀ rí bí èèyàn bá mú owó, wọ́n bá fi ra káàdì bí MTN àbí Airtel, tó bá lóògùn ẹ̀ sórí fóònù, sẹ́ẹ̀ mọ̀ pé yóò fi pè ó jèrè ń bẹ́nu Yọ̀mọ́dé, ẹ lè jèrè rẹ̀.
Gbọ́dọ̀ ní sáńjà abẹ́ẹ̀tẹ̀ mo gbó sí ọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Èmi jèrè ọmọ o, tó ti yé ẹ báyẹn, máa jèrè ọmọ, máa lè jèrè Yọ̀mádé, máa tún jèrè ọmọ tó bá bí. Dandan ni tí kí nǹkan tí wọ́n bá gbé bá dandan ni kò tà. Tó ti yé ẹ, èmi máa jèrè ọmọ. Owó lápò, owó cooperative, owó gbogbo ẹ̀ tí mo gba ìjọ tí ò ní sí, tí mi ò ní jẹun mọ́ ojú, tí mi ní jẹun sùn. Ó wá sọ fún mi, èmi á jèrè Yọ̀mádé. Torí kí ló fi ń kàwé? Ṣé ìwé mi ìwé mẹ́fà ni mo wá dídí mo fẹ́ rán ọmọ ní ìfẹ́ ìṣe, ó ti fẹ́ jáde, òde ń bí mo wá ṣépè, owó lè pè àbúrò mi, ṣé mo ṣépè lè rí i.
Ẹ jèrè rẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ kí wá èwo lẹ́gbẹ́ kan.
Àǹtí mi, ẹ má jẹ́ ń tàn yín, ọlọ́run àbètí dídì. Ṣé ẹ rí tí mò ń sọ? Tó bá ṣe pé yé yín ni, tó bá ṣe pé yé yín ni, ẹ tí ìbáyọ̀ má dé pàdé rárá, ẹ tí ẹ mọ ẹ̀rí ń pa àwọn aṣọ tí máa wọ̀.
Wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún un. Ṣé torí aṣọ tó mọ̀ mí wọ̀ tó fi ní mi ní jèrè, mo á tún jèrè lẹ́ẹ̀kan sí i. Tí ẹ̀gbọ́n náà ó wá nílò tó mo rí. Èmi náà dẹ̀ béèrè pé kí ní tó ń wọ̀rọ̀ ọ̀ṣọ́ báyìí. Ọmọ bíbí òkú wọ̀rọ̀ ọ̀ṣọ́ báyìí, ó dẹ̀ ní mọ́mí má bínú. Báwọn ṣe ń wọ̀ sọ àwọn ènìyàn fún tẹ̀lé nǹkan tó worst ju tòun lọ. Báwọn ní brown àti pint nìkan náà máa wọ̀. Lọ́dọ̀ máa máa jáde tó máa nínú stẹ̀ káàkiri, kò sí mímí kò sí mímí bẹ́ẹ̀. Pé ibi tèmi lèmi ti rí pé bóyá aṣọ tó ń wọ̀ ó rán pé kò rán.
Ṣé n tó sọ fún yín nù? Kò parí ẹ, kò sọ lórí lẹ́sọ̀. Àníjọ́ ọmọ ní lẹ́sọ̀ ni ó bójú mi jẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi rẹ́kẹ̀rẹ̀kẹ́ ni. Àní náà ń dán bojú báyìí ni pé tí àbúrò mi rè, ọmọ àǹtí mi rè.
Ní ìtumọ̀ níṣọ.
Ẹ̀yìn yóò dà fún yín. Ṣé rí bígbà tí ẹ mọ bígbà tí èèyàn bá sọ pé òun fẹ́ gba afẹ́fẹ́ mú, ṣé nǹkan yóò pòórá mọ́ lọ́wọ́ ni? Bí wọ́n bá gbà nǹkan mú báyìí tí nǹkan sì pòórá mọ́ lọ́wọ́, tí ń jẹ́ ní táwọn ilé ìbò ń pè ní sọnù.
Èmi ò ní kóra. Ọmọ mi ò ní kóra. Mo kọ̀ ìṣẹ̀dá mi kọ̀.
Ti kalẹ̀, ò tí fún mi lówó náà.
Ah, má bí ìjọ kó máa sí network máa ní. Mo mọ̀ pé tí bá ti délé wọ́n kàkà náà máa ti wà lọ́wọ́ máa ṣe sí i.
Tó try sí.
Kò sí network, kò lọ látọ̀gbọ́n mo ti ń try ẹ̀kọ́ tó gbé láìsí fún mi kò lọ ní.
Ìjọba máa gbé lọ ni wọ́n bá ti fi owó fún mi kó wá gbé.
Kí lè pọ̀ lórí rice? Ẹ ṣe ń ṣakọ báyìí. Lórí rice, ó ga o. Gbogbo nǹkan tẹ́ gbé sínú bíbẹ̀ náà kò ló ti expire, ẹ tún ṣakọ.
Àgbàlagbà lẹ́ni tó ń bá wí bẹ́ẹ̀ yẹn.
Mrs. Pẹ́pẹ́yẹ, ta ló pè sọ̀rọ̀? Ṣé wa òkè? Ṣé nọ́mà? Ṣé mo pè sọ̀rọ̀?
Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ pọ̀ lójú kan tó ń sọ̀rọ̀. Ṣé tó mi ni? Ẹ má sọ̀rọ̀ sí mi, ó gbọ́ bọ́ síbi lára o, mo lè gbá yín lójú o. Àwọn tó ojú ìyá rẹ̀ ṣá ìyá wọlé ṣá.
Ẹ má bínú.
Ẹ má dá sí o.
Ó jẹ́ máa wò ó tí ẹ
Ó ṣe ó ṣe rí ọ̀nà. Owó ojú mi, tó bá rí ládùúgbò tó bá pè mí máa ṣe wèrè fún yín.
Èmi náà ṣe aládùúgbò yìí.
Àwọn olóyìnbó ó ṣe rí
Dáadáa, àwọn tẹ̀sí ládùúgbò yìí rè. Ẹgbẹ́ àfihàn ló wá fi lọ ní orun ní ọkọ̀. Mo tètè já rice, wàá gbé láàrin ní ẹ̀lọ́ nínú àpò kan. Sọ fún mi kí n má gbé rárá. Àpò ìgbà kan ẹ̀fọn ìwé rẹ̀ lọ́wọ́ bónítà ọjà kó tábà mi. Mọ́mì,
Báwo ni? Dáadáa máa wà àmì ìbínú. Mọ́mì, mo máa rà àti Yọ̀mádé. Mo rí wọn ní hòtẹ́ẹ̀lì, mo ti rí wọn tí wọ́n wọnú hòtẹ́ẹ̀lì. Báwo ká ṣáàtì Yọ̀mádé lílé àbí kò ń ṣe àwọn kọjú sí wọn ni mò ń rí. Wọ́n á ní kí n dúró ní mo dídì dúró fún odidi 1 hour nítorí mo wá bá àwọn èèyàn kan bí a jọ ń lọ sí patí ni. Mo mọ̀ dúró sẹ́nu ọ̀nà géètì hòtẹ́ẹ̀lì yẹn pé kí n fi máa jáde padà fún wọn. Kò dẹ̀ pẹ́ náà, àwọn àti àwọn obìnrin kan náà jọ jáde. Tẹ́ bá tẹ̀ rí nǹkan tí wọ́n wọ̀, kò bára mu rárá rárá. Bí mo dẹ̀ ṣe ń wo àti Yọ̀mádé, ibẹ̀ náà máa gbé.
Ó ṣe máa gbé bẹ́ẹ̀, school ọmọ mi wà.
Nítorí pé aṣọ tó wọ̀ wọlé kọ́ ni wọ́n wọ̀ jáde.
Sáyẹn bò nǹkan tèmi máa sọ fún ẹ. Wíwà àtàwọn ọ̀rẹ́ wọn lọ ṣe bẹ́ẹ̀ dé ńbẹ̀ yẹn, wọ́n ti máa mọ school. Ọmọ tèmi school ló wà. Owó onírú owó oníyọ̀, àwa máa gbé hòtẹ́ẹ̀lì. Ọwọ́ ta ló ti bá? Irọ́ ni o, school ló wà. Ó mọ̀ pé èèyàn máa ń jọrọ èèyàn.
Ẹ rọ sàn.
Ẹ kú dókòó.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ arábìnrin, mi ò máa rí ojú rí.
Ó tó ní bàbá èrò ojú mi rí. Ṣùgbọ́n ìkan nínú àwọn ọ̀rẹ́ mi lórí tí n bá ti dọ́dọ̀ yín, gbogbo ìṣòro tí mo ní ló máa di pẹ̀tẹ́lẹ̀.
Èwo náà àwọn ọ̀rẹ́ yín?
Ọmọ́tọ́lá ní ni.
Ọmọ́tọ́lá ní. Àbí Ṣókùtàn?
Òun gógó ni bàbá.
Ọmọ tó dáa ni Ṣókùtàn. Ọmọ tó dáa ni. Ẹ kí ló wá fẹ́ kí n ṣe fún ọ báyìí?
Ṣe bàbá bẹ́ẹ̀ ṣe rí mi yìí, iṣẹ́ tí Ọmọ́tọ́lá ní ń ṣe, òun náà ni mò ń ṣe o. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lè sọ pé àwọn oníbàárà mi gan ju tàwọn Ọmọ́tọ́lá ní lọ. Àmọ́ ìṣòro kan tuntun tí mo ní ní pé tó bá ti lè gbé mi báyìí, tí mo bá sọ pé 100,000 lówó mi, wọ́n fẹ́ lè ní 50,000. Ìtọ́ bá fún mi lówó jù ló máa ní kí n gba 3,000.
Èmi ò mọ eré ṣe rárá ni.
Ah, bàbá, wọ́n fọ yàtì nínú aṣọ.
Kò wọ́n fi ní sábà.
Kó wọ́n bá aṣá náà ni mo ṣe tètè sáré wá sí báyìí.
Kí ló wá fẹ́ kí n ṣe fún ọ báyìí lórí?
Bẹ́ẹ̀ ṣe máa gbà mí. Tí n bá ti ń sọ pé nǹkan báyìí ni mo fẹ́, nǹkan yẹn náà ni wọ́n máa ṣe.
Ó túmọ̀ sí pé ọ̀fẹ́ àṣẹ ni.
Bẹ́ẹ̀.
Tó bá wá rí bẹ́ẹ̀, àṣẹ méjì ló wà. Ìkan wà alátìké ni. Kí ẹ pé ọkùnrin tó bá ti wojú rẹ báyìí, ó wàá sọ fún pé mo ní o fẹ́ mi sílé òfin mi ṣàyà mi. Ó di dandan, kò ní pa ẹ́ lórí gbà.
Bàbá mi ìfẹ́ ọkọ mi ìwọ́kọ rárá.
Ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀, ìkan tó wà. Eléyìí la máa ń sún sísàlẹ̀ ahọ́n báyìí. Á sì kàn sókè sórí tòkè ohun ẹ̀rọ ni o ti sa ní iná ọmọ rárá. Ẹnu tí ọká bá fẹnu sọ, ẹnu ọká ni ń bẹ́ẹ̀ ń kú sí. Ó gbádùn mi, eléyìí ńlá òpá máa ṣe fún ọ báyìí.
Ìyẹn dà.
Eléyìí ń dà.
Dà.
Àmọ́ yóò ná lówó, yóò ná lówó gidi. Èyí tí mo ṣe gbẹ̀yìn fún yàn bíi 200,000 ni mo gbà. Àmọ́ wọ́n tó ní wá sọ́dọ̀ mi kì í sọmọ burúkú. Lọ wá 150 wá. Mo bọ̀ sí.
150, 150 naira.
150 kọ́bọ̀ ni. Àní 150,000 ní 150 naira.
Mo bàbá mo sọ fún yín,
Ṣé nítorí pé àìsàn owó tí wọ́n ń fún mi ló jẹ́ kí n wá sọ́dọ̀ yín?
Ẹ kò wá fún ògùn ọ̀fẹ́ rẹ̀, gbogbo nǹkan ti wọ́n lọ́jà àti òmò ìlú ṣe ní ọwọ́ ta wà yìí, gbogbo nǹkan ti gbówó lórí. Sórí orí ọ̀kadà rà ní 10,000 tẹ́lẹ̀, yóò bá ní 50,000 lọ́wọ́ òun ní rírà báyìí. Kì í tún ṣe lórí nǹkan o, ẹ̀yọ̀ kan tó wà tó máa ń tẹ̀lé olóògbé ìṣà tó máa ṣe ṣòṣòṣò tára ẹ̀ balẹ̀ báyìí. Ìmọ̀ ìmọ̀ tó bá ní 50 lọ́wọ́ òun ní rírà wá sọ fún mi, ṣé owó ara mi wọ́n rẹ̀ fi ṣe ògùn fún ọ ni?
Ó dáa bàbá, ṣé mo lè san lẹ́ẹ̀mejì?
Fún ọ̀gbọ̀n.
Ẹ̀ẹ̀mejì.
Bíi sọlímẹ́ńtà.
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n máa ń júwèé ní sọlímẹ́ńtà ni?
Rárá.
Rárá, ọ̀wá ló ṣoògùn sọlímẹ́ńtà lẹ́yìn.
Ṣé mo lè àzẹ kí n fi.
Wọ́n wá sí mi ni.
Ẹ má bínú.
Ó fẹ́ bá sí ara mi jẹ́. Ṣé ẹni tí wọ́n sí ní kò sọ bí ti jẹ́ fún ọ ni? Èyí àkọ́kọ́ ìwò tí mo lóòrì kọ́ra kọ́ra. Ah! Mo pè ní mo dì. Tí má là máa mo tó lóko fún un tó ló gbé ọ.
Ẹ má bínú bàbá.
Ṣùgbọ́n apá bàtà apá gidigidi etí ẹ̀. Nígbà tó wọ́n rè. Ọ̀rọ̀ yìí ti yé mi.
Ṣó dìgbà tí n bá bírèkì bá ní òsì fẹ́ kó tó mọ̀ pé ibi tí mò ń bọ̀ nǹkan ò jọra wọn bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣebí fúnra wọn ló ránṣẹ́ pè wá láàárọ̀ yìí, kí ló sọ pé ó dé?
Ó sú mi o, àwọn fúnra wọn náà pè wá.
Sọ̀rọ̀ ta ló tún pè ẹ́? Ó mọ̀ nǹkan tèmi rò lọ́kàn mi báyìí. Ọ̀rọ̀ wa gbà fúra.
Ibi tí báwo?
Kí ló ń sọ pé ibi tí báwo? Wo, tèmi bá ń sọ fún ẹ pé iná ń jó lórí omi, ó ṣe ní kí lọ kérú ẹ̀ wá. Ok, má bínú. Ìgbà la ti ṣe last. Wọ́n sọ fún ẹ pé olúwa ń di ọ̀rọ̀ wa ni pé kò rí bẹ́ẹ̀. Ìdẹ̀ ṣe bí ẹni pé wọ́n understand nǹkan tí mò ń sọ.
Wo wo wo, sórí, èmi ò ní believe nínú gbogbo nǹkan báyẹn pé èèyàn kan ló ń ṣe èèyàn kan. Kí la fẹ́ máa ṣera wa fún?
Elizabeth wà lẹ́kọ̀ọ́, ó ní máa wá ìṣòro, ó wà wá ṣòro. Ah, ara mi lè fi gbẹ kọ́. Hello Elizabeth, èmi ni wòlíì ẹ. Àkílódé? Ó ní máa wá ṣòro, ò wá ṣòro. Orí kìíní ẹ, kìíní ẹ wo lò wá káàkiri? Ẹ wọ́n Elizabeth, Elizabeth, ebi ò ní láti tó ṣe.
Wọlé Jacob.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Mò ń gbọ́, mò ń gbọ́. Ọ̀run súre fún ẹ o, orí àánú gbà.
Wọlé Jacob.
Orí àánú gbà. Jésù Olúwa wa o, àmín, àmín. Méje, hallelujah, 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 hallelujah. Ó gbàtú sílẹ̀, Jésù Olúwa wa. Ẹ má bínú, àwọn kọ́sùmà mi ni mò ń dá lóhùn.
Ẹ kò sí yẹn tẹ̀tẹ̀ kan.
Ṣé kò ṣàbùrú?
Wọlé Jacob, kí ni nǹkan tẹ́ sọ fún ọmọ?
Mary, Mary, ṣé mo jẹ́ mẹ́sẹ̀gì fún ẹ ni? Kí ni mo sọ fún ẹ? Ṣé mo fún ẹ mẹ́sẹ̀gì ni? Kí ló ṣẹlẹ̀?
Mary, kí ni Wọlé Jacob sọ fún ẹ?
Ìgbà tí wọ́n fi wọ́n fi ṣẹlẹ̀ kan, wọ́n ní àwọn fẹ́.
Ẹ má pariwo ọmọ
Irọ́ ọlọ́gbà ẹ, Mary, Mary o, Mary, wá wọ ilé aṣọ tá a jọ wọ̀ yìí, àjọ gún wà, aṣọ gidi, ayé mi tàgbà ọ̀sáwọ̀ ẹ̀ o, ayé mi kò sáì ṣọ àlẹ́ o, aṣọ là ni mo wọ̀, ẹ má tẹ̀kọ̀ sí o. Mary, ṣé mo jẹ́ mẹ́sàgì fún ẹ? Ó yóò gbé àlàlẹ́ mọ́ ẹ fẹ́ sọ. Mary, ọ̀run tú ẹ sílẹ̀ o.
Wọlé Jacob. Ẹ yẹ ká sọ̀rọ̀. Ẹ sọ pé Mary nígbà tó fẹ́ lọ wẹ̀, ẹ ní pé kó máa fẹ́ra yín, àbẹ́ sọ bẹ́ẹ̀?
Ee, Mary, ṣé mo sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀, ẹ sọ pé.
Ọ̀tọ̀. Èmi ègbé ni fẹ́sọ̀ àfúnṣe ọwọ́ ẹ̀, èmi Mary ọmọ kékeré, ègbé ni fẹ́sọ̀ àfúnṣe ẹ obi ẹ obi ẹ obi ẹ mọ̀ mínú ìjọ yìí o, alàgbà ńlá ni mi o, sọ́jà wárí fún mi, adé tí mo gbé sórí, àmì òróró mi, ẹ má kó gbẹmọ mi lórí o, lẹ́yìn bá kẹnu sí Mary pé Mary, Mary, ayé mi takò sálẹ̀ o, má takò sálà mi o.
Ẹ má wọrí, màá mú Bíbélì wá, a fi búra. Bẹ́ẹ̀ni, ẹ fi búra.
Sẹ́mi.
Ẹ fi búra. Bẹ́ẹ̀ni.
Kálẹ̀ pẹpẹ, kálẹ̀ Mary ìwọ, Mary. Ẹ máa gbà mí. Àwọn Mary yìí nítorí pé tẹ̀tí ní memory card tó tẹ̀ pọ̀ ní àìpé memory card ẹ̀ tiẹ̀ kéré tí máa pè é pé kí máa tiẹ̀ kí máa fọ́ ẹ lẹ́nu, kí máa fọ́ ẹ lẹ́nu ṣé.
Ẹṣu Kẹ́bọ̀ mi.
Bèbè ṣe fàájì mi nìyí o, owó wà kó tó bá fẹ́ gbà dáná sí mi lọ́rùn lákọ̀ọ́ni mo wà bí ìbọn.
Gbogbo eré ni màá bá ẹ ṣe. Tí má bẹ̀rẹ̀ láti ilé wa gbàgbé sọ́nà ilé yìí. Mo bó ṣe ń ṣe mí gbogbo ara mi ti ń gbọ́n, ó ti ń ṣe mí bí ká wọlé ká sáré ká ṣẹ́ mọ́ra.
Wọ́n bá fọ̀ ebi tó dé gbọ̀ngàn bí ara rẹ̀ lákọ̀ọ́ni mo wà bí ìbọn. Mo fẹ́ ká lóbi rárá, mo fẹ́ gbé ẹ jáde ká lọ já lórí omi kó gbàgbà rẹ̀.
Evelyn! Evelyn! Stand up, stand up, stand up, I wan see you. Stand up now, what is you dey do there? Follow me, abeg. Madam, come here.
Dàpọ̀ olókùn lọ́wọ́ iṣẹ́ ó tún wà mí débi. Ọmọ yóò lè ṣorí kan o.
Paulina, kí ló mú tó kí ló mú ẹ tó pè mí kúrò bẹ́ẹ̀? I don't like it. Mo ṣe fàájì mi jẹ́jẹ́ ń bẹ̀ yẹn sí.
Madam, calm down, calm down. See, ma tell you.
Calm down.
You better that guy wey me I see you with so. I no want me anything join una two together o. Make you know wetin you dey do. I no want anything o.
Wọ́n jọ ẹni tí ò tẹ̀ tí ṣe nǹkan kan wá dúró owó tó kó fún mi. Ah, ah, one, two, three.
Abeg you, this one no be fake money. You know.
Wọ́n ó jẹ́ fake, kò jẹ́ fake. Ó wá ṣọlé fún yàrá ìyá ẹ̀ ṣàwọn
Oh, I dey tell you, you no wan hear. Na you call, na you sabi.
Ojú owó òṣì, wọn ò gba dọ́là rí, wọn ò gba dọ́là rí. Ah, ọmọ bọ̀bọ̀ yìí lásán máa ṣeré fún yàrá ìyá rẹ̀. Mo jẹ́ kí n tètè padà.
Ọmọ tó ń sọ nígboro, wọ́n lé mi lọ́mọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹgbẹ́, ikọ̀ ètì lọ́mọ. Èmi lọ́mọ tó ń sọ, ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀. Bàbá iṣẹ́ ti yí mi tán. Ọmọbìnrin ọjọ́ tí mo sọ̀rọ̀ fún yín, Bọ̀rínà. Àṣebẹ̀ ni ọmọbìnrin mo fẹ́ mú iṣẹ́ Bọ̀rí wà.
Ìyá.
Bàbá, mo ti parí iṣẹ́ ìtàn, wọ́n mọ ká ìṣèjọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ kúkú ṣe tó wà lápò mi. Mo fọ́ mi yẹn tó fi ṣe kéré tó fi tẹ̀lé mi lọ, kò kẹta wọ̀.
Ó ṣàlù kí ní òfin. Ibi kan lórí.
Mo fi kọ́ lórí lẹ́ẹ̀mẹ́ta, ó gbéra ńlá mi.
Ó ṣàlọ́.
Bẹ́ẹ̀ni.
Pàràpàrà. Iṣẹ́ iná ti mú un. Iṣẹ́ tó wá fún ọ ńkọ́?
Ó wà lápò mi.
Muà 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 muà. Kárí, ó kárí. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe yá ìsúná kòkó. Kárí. Ẹ̀yin ayé ìjọwọ́ yín o. Ọ̀ká ṣe rí gúdú wọlé, ọ̀ká ṣe rí gúdú wọlé, ejò ṣe rẹ̀ gbẹ̀gbẹ̀ dáná, ejò ṣe rẹ̀ gbẹ̀gbẹ̀ dáná, ẹ̀rọ̀ pèsè la fi mọ́ta ní ọ̀gùn, tijó tayọ̀ la fi mú mọ̀rìwò wọ gbódò. Orí ní báyìí ní pẹ̀tù o.
Àṣẹ.
Èsúkè báyìí ní pèrè.
Àṣẹ.
Kí wọ́n lọ pọnmọ náà.
Àṣẹ wà.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ o. Àbá tí mo dá ti dàṣẹ.
Àṣẹ.
Torí tí iwájú bá gé ẹran, níṣẹ́ lè dìde gbà. Ní tá a sọ lónìí, àṣẹ ti gùn.
Àṣẹ.
Iṣẹ́ tá a wá bẹ̀rẹ̀ ni pé kò lọ rí kó ajé, kò kó wá fún wálẹ́sì o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló kórí o.
Àṣẹ.
Ṣéṣe kì í sí òun, ẹ̀pà kì í pa òun dà.
Àṣẹ.
Èyí tá a sọ lónìí, ó ti dàṣẹ o. Torí pé iwájú bá gé ẹran, níṣẹ́ ni èrìgì gbà.
Àṣẹ wà.
Wálẹ̀sì.
Bàbá.
Wálẹ̀sì.
Bàbá o.
Wálẹ̀sì.
Bàbá o.
Sìkìsìkì náà ni.
Owó
Owó tó ti dé. Wò ó sọ̀rọ̀ mọ̀, èmi báyìí ló pa o.
Àṣẹ.
Tó bá ti wá kú tán, èmi lọ lè máa gbé ajé wá fún ọ. O ṣáà mọ̀ pàtó máa ń wà nílé.
Bẹ́ẹ̀.
Nígbà ìgbà tó máa ń wà ní náà lọ́gbẹ̀ẹ́ lọ́gbọ́dọ̀ wà ní o, torí àsìkò náà ni ó gbé tiẹ̀ mọ́ wà fún ọ. Wọ́n gbé gbé bẹ́ẹ̀ ni jẹ́ kó bọ́ ń lé o. Lè tí ò bá bọ́ lé tó bá ibi dá padà. Ṣé ó gbàgbé ọ̀nà ọjọ́ sí tí mo sọ fún ọ?
Àwọn ìgbàgbé.
Olówó rere ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ wèrè ṣé ó gbàgbé?
Hello? How far now? Kí ló dé? Mo kò dúró díẹ̀ sí ìbá látàárọ̀ ni. Ẹ nà ó, tẹ́lẹ̀ mi bá ti wà, mo ń lọ ń tèmi nìyẹn o. Mò ń bọ̀. Evelyn.
Evelyn, wetin you eat? Kí ló jẹ?
Ah, Evelyn.
Evelyn. Talk now.
Kí ló ṣe? Ah, ah. Kí ló ṣe?
Ah, Evelyn, kí ló ṣẹlẹ̀?
Evelyn. Kí ló ṣe? Ah, kí ló ṣẹlẹ̀?
You explain to us now.
Ah, kí ló jẹ?
Kí ló jẹ?
Ah, Evelyn.
Ọwọ́ fẹ́ pẹ̀ báyìí sí Evelyn.
Ah, hey God.
Evelyn. Bí ló ń ṣe
Kí ló ṣe? Ṣé o jẹ nǹkan ni? Tí a kùnà.
Ah, àwọn ìfẹ́ pẹ̀ báyìí. Evelyn.
Kí ló ṣe ṣe?
I talk am and I tell you make you no follow this guy go.
Polly, how you take know say dem don use am?
They don use this girl now. They don use this lady.
No, no, no.
Ah, una no go understand. Una go, una go. Take care of her. Stand up. Pẹ̀lẹ́. Sorry. Oh, yeah. Stand up. Tell you, you no be.
Baby, bó bá tún táyé wá, bó bá tuntun yàn, ó dá mi lójú pé ìwọ ò ní ṣohun tó tì ní lójú, ohun tó tì ní lójú jó lè lọ. Ẹ bò mí o, ẹ bò mí o.
Mọ́mì tó ń béèrè ẹ lélẹ̀. Yọ̀mádé rèé.
Yọ̀mádé mi ni.
Mo ti mọ̀ yín.
Yọ̀mádé, Yọ̀mádé ni mọ́mí ẹ.
Mọ́mì tani? Mọ́mì tani? Ẹ kọ́ la yín. Ẹ kọ́ la wọ́n nílẹ̀ yìí. Mọ́mì mo ti mọ̀ yín.
Ní sùúrù o, ní sùúrù, ní sùúrù, ẹ ní sùúrù màmá o.
Àǹtí mi.
Ẹ ní dá mi lórí irú o.
Ọkọ mi, èmi mo bí nǹkan mi. Èmi mo bí. Ìyá méjì ò kí ń bí yẹn. Ìyá kan ṣoṣo ni mo ń bí yẹn. Ẹ bá bèrè lẹ́yìn náà. Ẹ ṣàánú mi, èmi mo bí. Èmi mo bí. Èmi mo bí orí pé sponsor kan náà lájọ nínú ìyá tó ní ọlọ́mọ.
Ọlọ́dà o, mi ò fojú mi rí yín rí, mi ò mọ̀ yín rí. Ẹ ò pàdé yín rí débi tó mọ níbo? Ọ̀gbẹ́ni, mi ò mọ̀ wọ́n rí igi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má dà mí lọ́pọlọ rú, ẹ má dà mí lọ́pọlọ rú. Màmá ti bẹ sẹ́pẹ́ ilẹ̀ bí Yọ̀mádé. Yọ̀mádé tí wọn náà fẹ́ máa dìnnà ìyá ẹ ni.
Tójú tilẹ̀ ṣùn, ó rí kó kọlà ní ṣé mo kọlà ní?
Ó kọlà lóòótọ́, bó tẹ́ pupa bákan náà.
Àti ìyá tó bí ẹ ló ń dì náà báyìí. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ ní sùúrù. Ṣùgbọ́n òun sọ fún mi pé ọmọ yìí ni Yọ̀mádé kó ló dé pé mo lọ pè é. Yọ̀mádé, wọ́n dẹ̀ ń dínà ìyá ẹ̀ pé ìyá ẹ̀ kò lè.
Wọ́n ní kí ni oníyà Ṣé nǹkan máa bá mi ṣí ẹ́?
ẹ̀ mi lọ́pọlọ rú.
Ọ̀gbẹ́ni wọ́n fi mi bí mo tí wọ́n yé ìyá. Ẹ jẹ́ kí ló lọ́wọ́ ọmọ yín lọ síbi kan.
Yọ̀mádé, Yọ̀mádé,
Pàǹtẹ̀.
Màmá.
Yéè!
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, màmá. Àgbàlagbà ni yín, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Yéè, lóòótọ́, ẹ̀yin lẹ bí Yọ̀mádé.
Ìgbọ́rọ̀ lè rí kí a bí kọ́mọ́ nínú ẹ̀yọ.
Yéè, ṣé lóòótọ́ ẹ̀yin lẹ bí?
Èmi mo bí.
Ẹ̀dẹ̀ mi, ó dá yín lójú pé
Oṣù mẹ́sàn-án lọ́wọ́ Mo bí ni mo fi bí. Ẹlẹ́dàá mi ṣàánú mi, ẹ̀yà bí ọmọ yẹn. Ìgbọ́rọ̀ lè rí yóò. Ikú náà bí ọmọ yóò.
Motola tell me something yesterday, but that thing, I say make I ask you because I no understand.
Kí ni ẹ?
I hear say your mother find you come here yesterday. You come dey give am levels. Come, shey your hair still dey there, abi you don go take that gbana?
Bọ̀lé, tí n bá tètè sọ fún ìyá yẹn bẹ́ẹ̀ yẹn, tí n bá lò bí mo ṣe lò bẹ́ẹ̀ yẹn, ọkà máa fọ̀. Ah, kó lè mọ̀ wípé kì í ṣe èmi mo lè tètè ṣe bẹ́ẹ̀. Tí n bá ṣe bẹ́ẹ̀, mo mọ̀ ìyá tí mo ní. Ìyá mi, ah, ara wọn ò ní wálẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ronú ni, wọ́n lè ronú para wọn. Tí lè mo lè ṣe lo ọpọlọ yẹn because wọ́n mọ̀ pé mo ń ṣe runs. Wọ́n mọ̀, ah, wọ́n mọ̀ láíláí torí pé èmi nìkan náà bí.
That do too much o. Wetin you do so e too much. Come, you wan wound the woman? You wan kill am? Eh? You wan give her hypertension? Eh, wait, if she come do boom, she die now. And you know say na only you she get. Come, where you wan go see money? Where you wan find money take do burial? You better take time. That thing wey you do too much o. Follow yourself talk.
Ó dẹ̀ dá mi dúró síbi látẹ̀kùn, ó dẹ̀ mú kí ìdá. Ṣé mo fún yàn ní customer nínú room mi?
Ṣé sùúrù mọ́ ṣáà pé mo bá bọ̀ Ó ṣe tó pẹ̀lú bá mi sọ̀rọ̀ náà, ó dé ṣe sùúrù.
ọkọ. Ó tún wò mí. Kí kò fún mi ní kíní jèrè. Abeg, ó ní kálukú dúró lórí ọwọ́ ní ìta ṣọlọ dáyàrá tí.
Bọ́nà mo ń bọ́ pẹ̀lú sọ̀rọ̀ rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kú fún mi.
O see, leave am, leave am, leave am, abeg, make him dey go. But my own be say change.
Tó àǹtí Yọ̀mádé lè ṣe gbogbo nǹkan tó tó báyìí, tó lè dínà yín pé nǹkan lẹ bí àwọn. Ẹ̀mí burúkú ológun wọn wọ̀, ẹ̀mí gẹ́gẹ́ ológun wọn wọ̀ náà.
Ẹ̀mí burúkú gangan ló gbé wọ̀. Ẹ̀mí tí ò gbé wọ̀ níjọ́ tí mo ti bí ológbé wọ̀. Tó bá rí tó ṣe fún mi níjọ́ tí mo lọ wọ̀ ní school. Tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì ló wà, tẹ́mi rò pé school ló wà. Ọ̀tá mi sẹ́ẹ̀sì níjọ́ tí mo sọ yìí. Tó bá tún wá lọ́mọ school ẹ̀ tó bá mi pè yẹn tún béèrè question lọ́wọ́ mi pé ṣé ó dá mi lójú pé mi ni mo bí. Ọmọ béèrè lọ́wọ́ ìyá ọmọ pé ṣé ó dá lójú. Ṣé ìyá méjì máa ń bíyàn ni? Ìwọ náà owó nínú owó aláta orí bá.
Nǹkan ṣoṣo kan ni mo pẹ̀ lè ṣe. Tẹ́ bá ń sọ pé mo fẹ́ sọ̀rọ̀ ọmọdé, ẹ jẹ́ ká pe ọlọ́pàá, ká kó gbogbo wọn, ká kó gbogbo àwọn olóṣò yẹn àtàwọn tó ní hòtẹ́ẹ̀ yẹn àti mánéjà hòtẹ́ẹ̀ yẹn, ká kó gbogbo wọn lọ sí police station.
Gbogbo ẹni sọ̀hún, ẹ sọ̀hún, ẹ jẹ́ ìgbàgbé gbogbo wọn. Ṣé ìtókàn lọ́wọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nìyẹn? Ẹ fọlọ́pàá kó wọn yàn kan. Ṣé wò mọ̀ wípé díẹ̀ lọ́wọ́ ọmọ, púpọ̀ lọ́wọ́ òbí ni? Èyí tó pọ̀ jù náà tó wà lẹ́yìn ọwọ́ àǹtí mi ni, àǹtí mi ló fà á. Àwọn wípé ẹ̀yin náà wá ń fẹ́ máa sunkún. Àsìkò ẹkún yóò tí tó o. Ẹ jọ, ṣé láti ìgbà tí ẹ ti fọmọ yìí sílé ìwé, ìgbà wo lẹ fìgbà kan lọ bẹ̀ẹ́ wò rí? Rárá. Ṣé ẹ̀yin àgbà náà lẹ lè sọ pé tá a bá ta, a máa tọ́ ni, tá a bá ta, tá a bá tọ́, ó máa padà dẹrun nídìí ni? Ṣé ìwé ìgbéyàwó ni gbogbo nǹkan ni? Ẹ a mọ̀ pé ń gbìyànjú, ń gbìyànjú agbára yín. Mo rántí ọjọ́ kan tẹ́ wá bá mi, ẹ ní ẹ nídìí ìrànlọ́wọ́ mi fún owó school ọmọ yìí. Pé náà dẹ̀ sọ fún mi pé màá ṣì wọ́n bá tágbára mi ká tí mo lè ṣe. Ṣùgbọ́n owó nìkan kọ́ ni gbogbo nǹkan. Tẹ́ wá rọ̀ tó wà nílẹ̀ yìí, á fi kọ́ gbogbo àwọn òbí tó kù lọ́gbọ́n ni. Tó máa fi ọmọ sí iléèwé tí wọ́n ní lọ máa bẹ̀ wò. Ọmọ tó bá fi ọmọ sí iléèwé tó bá lọ bẹ̀ wò, bí ẹni fọmọ ṣòfò sọ́hun ni.
Ìdánìkó, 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 ìlú ti jà kí màmá sọ ọ́. Ìgbà ọlọ́pàá nígbà. Ìgbà ọlọ́pàá nígbà. Ìgbà ọlọ́pàá nígbà. Ẹgbẹ̀rún àjọba ní ìlú. Ó ti ní ìdíjú báyìí lọ. Báyìí kò bá wà lọ́dọ̀ mi gbà ẹ̀kọ́. Ṣé mo máa yọ ọdún náà nìyẹn? Tó bá ní ìrọ̀lẹ́ la máa bẹ wá, máa bẹ wá ìjọ ìjọ. Ìrọ̀lẹ́. Bàbá rẹ̀ lọ. Bí mo ti yẹ lóyún. Ah! Kí ló dé gan náà? Tó má tẹ̀ ní tìjú rárá. Táyì tó bá lọ sí pé máa bìí lẹ́yìn yẹn. Àbọ̀ wá gbé sí mi ní àṣà ẹni yẹn ló ti yọ sí mi, kí ló dé náà? Ó tẹ̀ tún sú mi gan gbogbo ilé ìfowópamọ́ kò tẹ̀ gbé mi mọ́ pẹ̀lú gbogbo rubbish rẹ̀. Mo mọ̀ ní máa ṣe sọ̀rọ̀ ẹ̀.
Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro. Wọ́n lé mi lọmọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yinjú ẹgẹ́.
Ọtí Jọládé.
Èmi lọmọ tó ń sọ.
Báwo ni?
Mo ti ń wá Jọ yẹ ká Ẹ ṣàlàfíà ni.
ọjọ́ mẹ́ta. sí wọn ni. Adúpẹ́ fún mi.
Ṣé jọ owó bí ọkọ̀ tó bá yín
sọ̀rọ̀? Tètè bá mi sọ̀rọ̀, owó táìmù tí mo mú wa lọ́wọ́ ibi tí mo wọ̀, kí ló ṣẹlẹ̀?
Ó wù mí kí n máa tẹ̀lé yín jáde, ilé wà bọ́ọ̀tì mi. Àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn kó wù mí kí èmi àti yín máa jáde.
Wọ́n yẹ kó máa tẹ̀lé mi jáde. No problem.
Ẹ jẹ́ n gba nọ́mbà yín.
Okay, you're free to call me anytime. Bá bá ti pè mí, no problem.
Ẹlẹ́yinjú ẹgẹ́ ṣe gbọ́, mo ní ẹ mọ́ wá mi. Torí pé owó ló lè ṣe lẹ́yìn owó.
Níjọ, ẹ ṣe mí o, ó dẹ̀ dùn mí gan. Mo ní kẹ́ ṣe nǹkan fún mi, ẹ lè ṣe fún mi tẹ́ fi travel out.
Ṣé nítorí yẹn náà ni?
Bẹ́ẹ̀ni.
Well, Madam Smart.
Yes.
Ẹ má bínú. Àti tí mo ṣe tí mo fi travel tí mo ṣe ètò àti tí mo fi pè yín wáyé, méjèèjì ni máa clear fún yín. You will be happy before you leave here this morning.
Tòótọ́?
Bẹ́ẹ̀ni. Actually, ó ní reason tí mo fi ní kẹ́ wá. And I know you are the main person tó lè ṣe nǹkan tó yẹ kí n tí mo expect. Madam Smart.
Yes.
Ní ọ̀sẹ̀ tí mo wà, mo máa fẹ́ kẹ́ bá mi arrange ọmọ tó bá look decent, tó nice, tó dẹ̀ tó wà perfect, tẹ́ mọ̀ pé ọmọ gidi ni. I will be happy tẹ́ bá lè organize ẹ̀ fún mi.
Ẹ má tẹ̀lé this time around.
Ilé yàtọ̀ sí àwọn owó ṣàkóṣàkó tí mò ń san. Owó ilé máa gbọ́n gidi ni. Aha, that's better. So ẹ ò ní pẹ́ bí àwọn ará, you understand? You give me your account number.
Ọmọ mélòó?
No, ẹyọ kan náà ni for now, for start. Tó bá di ijọ́ kejì ní àwa, tó bá di ijọ́ kẹta ní àwa, but for now, ẹyọ kan ní kọ́kọ́ wá.
Kékeré ni.
Obì ẹ̀dẹ̀ máa gbé ní. That is it. You give me your account number so that méjèèjì ló máa ṣe pọ̀ o, àti tí olóyè ṣe tó travel àti ilé ìdúró gbé sílẹ̀, I will do everything for you.
Inú mi ṣe dùn sí yín. 24.
24.
33.
33.
06.
06.
Kí n ṣe àwọn gateman, kí n ṣe gateman, gateman, kí n ṣe ẹ gateman, ah, gateman, gateman, kẹ́mi ṣe gateman, ah, wọ́n ṣe lẹ́kọ̀ọ́ ẹni.
Àṣekọ̀ tó máa ń ṣe lélẹ̀, bàbá Bọ̀sún, kí ló ń ṣe ní báyìí? Kí ló ń ṣe lóòtẹ́ẹ̀lì yá? Lóòtẹ́ẹ̀lì, kí ló ń ṣe ní báyìí? Àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú.
Ìyá Bọ̀sún.
Ẹ́.
Ìyá Bọ̀sún.
Ẹ́.
So get ara ẹ̀ ṣá.
Mo get ara mi.
Ó wà okay. Ẹ́ ok, kí ló wá ṣe lóòótẹ́ ń bí báyìí? Ó dájúdájú wọ́n ti ń gbé ẹ wá sóòtẹ́.
Èmi.
Ṣẹlẹ̀ ní pé kí n
ṣé kí wọ́n jẹ èyí oníranù ni?
Yébọ̀sùn akéwà ṣe ni pé ẹ má jẹ́ kẹ́rù bà ẹ́, ṣó ń gbọ́? Máníjà Africa Jolly Hotel àti babaláyé èmi iléeṣẹ́ bẹ́ẹ̀, iléeṣẹ́ yamiyami òun rẹ̀ pẹ́ ni dàrẹ́tọ̀ sọ yìí ni tí nìkan ìka wa sọ òun fẹ́ gbéṣẹ́ ní sàfẹ́ bọ́ ṣe títí abẹ́ ìṣúwà.
Dájúdájú wọ́n ti ń gbé Ìyá Bọ̀sún wá sí Jolly Africa Hotel, wọ́n ti ń gbé wá síbẹ̀.
Èmi gbà yẹn ṣé ni òun kúyàwó lọ yìí wọ́n gbọ́.
Báyìí, èmi ò lọ ibì kankan, a jọ ń lọ ni.
Ìyá Bọ̀sún.
O máa ń tẹ̀lé mi lọ́kẹ́.
Ìyá Bọ̀sún.
Yébọ̀sùn máa ń tẹ̀lé mi lọ olùkù. O máa ń tẹ̀lé mi lọ́kẹ́.
Má bínú ọ̀rẹ́.
Ẹ́.
Àló má bínú.
Ilẹ̀jọ́ Yébọ̀sùn wọ́n á dé léere o.
Ọ̀rẹ́, má bínú.
Wọ́n á dé léere.
Ọ̀rẹ́, má bínú.
Gbogbo wọn wá sí kó ṣeun dáadáa.
Má bínú ọ̀rẹ́.
Bísọ̀ ọmọbìnrin ẹ̀ dúró sí náà, bísọ̀ dúró sí náà. Ah, ọmọbìnrin ẹ̀ padà ká o. Ah, kàkàdà ọ̀ká padà fò ó. Ọ̀ká padà fò ó. Yẹ́wọ́ kí mi lọ mú gò kan, pàtó mú méjì mọ́.
Ẹ bò mí o, ẹ bò mí o, ẹ ṣì bìrìbìrì, kẹ́ bò mí, mo ní kẹ́ bò mí o, àní ẹ bò mí o, ẹ ṣì bìrìbìrì, kẹ́ bò mí.
Hello six, ìgbà wo ló máa dé bá?
Àtàná ló ti jáde bẹ́ẹ̀, ó yẹ kó ti dé.
Mi ò ní much time.
Bí wọ́n fẹ́ ṣe sùúrù fún díẹ̀, bó ṣe wà yẹn kò ní pẹ́ dé, bó ṣe wà yẹn kò ní pẹ́ dé, bí wọ́n fẹ́ dúró dè. Thanks.
Polly, Polly. Ah, Madam Smart.
I've been waiting for you.
Oh, Madam Smart, long time. Ah, it's been a while.
Yeah. Iṣẹ́ tí mo gbé wá sìn.
Okay.
Ó yàtọ̀ sí tí mo ti ń gbé wá tẹ́lẹ̀.
Ọ̀rá.
Big van ni. Big fish.
Wow.
Major lórúkọ ẹ̀.
Major? All right.
Ó ní ìjọba tó máa bóun ṣe gbogbo eré tó máa gbóun débẹ̀.
Madam, I tell you now, I'm always there for you. Anytime you come, just dey cool your mind. Girl dey ground. The girl go do am.
Anyhow you want, you give am back to back, front to front. Even though if na corner side, anywhere, just no worry. Yeah? Make we go inside, go finish our talk.
Commission.
Your mokomi.
My own commission.
Okay, no worry. Make we go finish our talk inside.
Manager.
Yes, madam.
Kí ló ṣẹlẹ̀ sí flower yìí? Ó yẹ kó ti ga jù báyìí lọ.
Ah, madam, everyday la máa fomi wet kínní yìí. Bóyá kádàrà tó yàn ní àtòdì ọ̀run ni pé kó má ga. But mo nígbàgbọ́ pé ó máa ga.
Well, tẹ̀ try, ó surprise mi.
Thank you, ma. God bless you, ma. Ẹ ṣé gan, ma.
Inú mi dùn gan.
Thank you, ma.
Àmọ́ worry. Èmi náà fi ẹ́ sọ́kàn.
Ah, thank you. God bless you.
Mo mọ̀ pé múṣẹ́ yìí bí iṣẹ́ tiẹ̀ gangan ni.
Bẹ́ẹ̀ ni, ma.
O ṣé gan, mo dúpẹ́.
Ah, ẹ ṣé, mo really appreciate yín. Ẹ má wàá gbàgbé yẹn ní sọ̀kan ara yín o. Ẹ ṣé gan, ma. Thank you, ma.
O ṣé gan ni.
Ẹ ṣé gan, ma.
All right, ẹ ọ̀rọ̀ tá a jọ sọ.
Ẹ mo ti ṣe ìṣirò owó ẹ, owó ẹ lọ bí 250,000 naira. So ó wá tún lé ọdẹ ní àbọ̀ tí mo ti máa pé gbogbo ẹ̀ papọ̀. Madam, ah, ojú yín dán o. Madam.
Sister Sarah. Sister Sarah.
Who you be?
Èmi ni.
You. Who know you? Who see you? Come.
Ẹ̀rọ mi ò rí nígbà tó sọ pé ó ń bọ̀ láti nǹkan. Ó ti rẹ̀ mí. Ah, ẹ jọ̀ọ́ bá mi send nọ́mbà ẹ̀. Ṣé láti máa pè fúnra mi? Ẹ jọ̀ọ́. Ah, tí ẹ ti sú mi jàre.
Jésù àbá. Àlàáfíà fún yín sí.
Àlàáfíà o.
Àlàáfíà o. Àlàáfíà Ọlọ́run alààyè kò ní fi yín sílẹ̀.
Àmín, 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 àmín.
Ìránṣẹ́ amú amú ní rí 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 ìrìn àjò ìrìn àjò níwájú níwájú ọmọ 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 ènìyàn. Àmọ́ṣá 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 díẹ̀ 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 tó rìn ìrìn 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 àjò yìí. Ẹ ó ní àwẹ̀ àwẹ̀ ọjọ́ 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 7 àti àdúrà. Àti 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 àkànṣe àkànṣe agbára iṣẹ́ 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 ńlá kí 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 ilé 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 àti májẹ̀ májẹ̀mú ọlọ́ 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 kólé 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 wá sí wá sí wá sí ìmúṣẹ. Àlàáfíà fún yín o.
Sister, ẹ jọ̀ọ́ ẹ wá. Ohun tẹ́ ẹ̀ sọ fún mi pé ẹni mo ní ìrìn àjò, bẹ́ẹ̀ ni mo fẹ́ travel out. Ẹni pé máa gbàwẹ̀ àtàdúrà àti iṣẹ́ àkànṣe láti fi back ẹ̀ up. Ah, ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, níbo nìjọ yín?
Ìjọ wa wà nítòsí. Ẹ jẹ́ fún yín ní nọ́mbà. 080552220.
Ẹ ṣeun. God bless you. Ẹ ṣé gan ni mà.
Come. Ah, ah, see as you dey do. Snake bite you? Come, come, come. You lose control. You no know where you dey go. Madam, e be like say one nut don comot for your head. You need paracetamol.
Madam, ilé ò kì í ṣe Sarah, Paulina lórúkọ ẹ̀. Òun ni lórí àwọn fákàfìkì inú ọgbà yìí, inú òtẹ́ yìí, òun ló lórí àwọn fákàfìkì wọn. Ah, madam, ẹ wo ọkùnrin márùn-ún tó gbélé kan náà. Ó mú wọn ńlá, wọn dẹ̀ la la la, wọn la gbẹ. Madam, ẹ wo eléyìí ti Sarah, Paulina lórúkọ ẹ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́ má gbàgbé mi, ẹ fi mí sọ̀kan àyà yẹn jọ, ẹ fi ilé ilẹ̀.
Wọ́n ṣe tèmi, wàá wò bóyá gbogbo promise tí mo make, bóyá irọ́ ló máa wà lọ. Ó mọ̀ pé tí a bá pẹ́ lórí yín, èsì kejì máa balẹ̀ ni. Tí mi ò bá fọ́fọ́ mi ni wọ́n máa da ẹ láàmú.
Bọ̀ mo ti sọ fún ẹ pé a lè fẹ́ra. Mo lẹ́yìn tí mò ń date.
Mo ti lọ béèrè ẹ̀. Ó wọ́n ní ìwọ ni kò bá èmi mu. Ọmọ èmi ni mo bá ìwọ mu. Ìwọ ṣe fún mi ní ìyàgbọ́.
Wọ́n mi ò lè double date jàre.
Ẹni bọ́ba kan nǹkan ọba kan jẹ irọ́ burúkú. Ọba tó wà lórí ìkótọ́ tó fi mí jẹ́ ń sìn yìí. Tí ọba ṣe tèmi, èmi.
Báwo ni pẹ̀lú àwọn òbí ẹ̀ ń kọ́? Ṣé ìdí aṣọ yìí náà lè ṣì wà látàárọ̀?
So adé máa ń rà.
Okay, okay.
Bùsáyọ̀, láti ìgbà tí mo ti lọ sí mo lọ kó lo aṣọ yìí, o ò lọ. Tó dẹ̀ wọ́n pọ̀ mọ́ láti ẹ̀fẹ́ wá gba aṣọ, àbí? Nígbà tó fọgbọ́n ọdún pilẹ̀ wèrè, nígbà wo gbogbo ni wèrè fẹ́ já báyìí? Mo ní kó lọṣọ, òun á yìí ń bá àwọn ọmọ oníṣòkòtò tí rí RTSC, RTSC, ṣùgbọ́n jẹ́ ìsọ kìíní kan fún ẹ. Tí àwọn tó ní aṣọ ẹ̀ bá dé, tí wọ́n bá rí aṣọ gbà, ṣẹ́gbẹ̀ẹ́ méjìlá máa ṣe fún ẹ. Mi ò mọjọ́ òṣì tó ń tò.
Ah, Àǹtí Jọládé. Hello, Àǹtí Jọládé.
Hello, Bùsáyọ̀.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún ẹ. So tó bá ti di ní ọ̀la, kó máa bọ̀ ní Mọ́jọ́dá ní Road 6.
Lọ́la, bẹ́ẹ̀ ni mo máa ráyè, máa ráyè.
Tí o bá ṣáà ti dé Road 6, jẹ́ kí n gbọ́, ibẹ̀ la máa gbà lọ.
All right, kò sí wàhálà, máa pè yín.
All right, all right.
All right, ẹ ṣé.
See you tomorrow.
Ah, báwo ni ṣìkẹ́ mi? Lẹ́ẹ̀tọ́ wa. Gbogbo ní ìgbà ẹ̀sọ́ gba 80,000 lọ́wọ́ mi wá gbà lọ́wọ́ mi torí wọn owó rẹ̀ wọn ò dúró látòkè dé sàlẹ̀. Èmi náà kẹ́jọ yìí sọ kí ní òdúró rẹ̀. Ah, ọmọ wa olóògbé méjì náà ti ṣe kiri, ó tún dúró tán aláàjì.
80,000, kí ni mo fẹ́ fi ṣe?
80 pé eight 8,000, 80, 80.
Ọmọ mọ̀ pé 80,000 náà lọ́dọ̀, kí ni mo fẹ́ fi 80,000 naira ṣe? Mi ò lè gbé 80,000 naira o.
Ẹ̀kẹ́ rẹ̀ fẹ́ kí n ṣe mí.
Nǹkan tó bá tó lè ṣe tí mo rò pé lè ṣe, mo ní òwe kan nínú ilé Ṣìkẹ́mi kí lọ́ọ́ wá fún nǹkan tí mo máa ṣe fún yín, òun náà ni Ṣìkẹ́mi náà máa ṣe fún yín.
Nífẹ̀ẹ́ Ṣìkẹ́mi o.
Ẹ fẹ́ Ṣìkẹ́mi.
Nífẹ̀ẹ́ Ṣìkẹ́mi. Ilé gbogbo ń fẹ́ wọn yóò sọ pé ah, òbí òbí lè tọ́ ní ìtọ́ rẹ̀ rárá o. Ah, òbí òbí yóò gbọ́ máa pàdé ẹ̀dì 100,000.
100,000 naira.
Ní ìpínlẹ̀ yìí.
100,000 naira lè fẹ́ fún mi. Ibi tó lè lọ ṣé ìlú tó fẹ́ fún mi níbẹ̀ ni.
Má fẹ́ fún Ọlọ́run yìí má tó fáwọn lè dúró.
500K ni mo fẹ́ fún abẹ́ àṣẹ ló máa ń
500,000. Owó àfẹ́ plọ̀tì. Ṣé kí o sọ̀nà bẹ́ẹ̀? Ṣé o kọ́ lé mẹ́fà àbá aláyẹ̀ máa sùn síbẹ̀? Ní gbogbo ìṣọ́ ní ẹ̀sìn ìyá sáré lọ. Ẹ máa ń dùn mọ́ bí ẹni pé wọ́n gbọ́ ìgbàkigbà bá máa di ṣa àbá níbi. Ẹ mẹ̀jẹ̀ lọ kó yá sáré lọ kó padà bọ̀. Ẹ máa dúró bí ẹ̀ ń gbé máa dé ìlú mọ́kálẹ̀. Àwọn gbọ́dọ̀ rà àwọn alẹ́ yìí.
Ẹjọ́ olúmọ tó bá fẹ́ gbólúmọ tó bá dẹ̀ ti dúró wà láì lọ́jọ́ òun.
Ọlọ́mọ tó ń sọ, ọ̀rẹ́ mi, mo gbà fún ẹ, God bless you. Oh, okay, o ní láti attend sí nǹkan àbí? Jọ pè mí o, pè mí o, mo ní láti gbọ́ full gist. All right dear. Ah! Hey, hey.
You don't need to tell me. Mission accomplished.
Oh no! Ah! This baby is bad. As in the baddest babe.
Honestly, ọmọ yẹn ti wá bad gan, ó ti ya wèrè seriously.
Honestly.
Eh? Hey. Two clients for inside one house.
In one house.
One house. Ah, ah, hey, hey, ọmọ mo fọ́ o.
Ó ti wá mọ̀ nǹkan tó sọ sí tó tiẹ̀ tó wá cheap ni gan. Ó ní máa yẹn ti sọ ₦500,000 sínú àkáǹtì wọn.
Are you for real?
Seriously.
Ah! Hey, 500,000. Ah! Ah! Àwọn people yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run, wọ́n máa sanwó yẹn dọjọ́ ogbó ni.
Honestly.
Kẹ́bọ̀ mi, mo ní kẹ́bọ̀ mi o.
Pọ̀lú. Tó gbọ́ gbogbo tí mánéjà ń ṣe sá. Mánéjà sọ wípé òun tó fẹ́ fowó kún tẹ̀. Níbo ní kí n ti rí? Kọ́sọ́mà dáǹsì. Ẹ́ mi ò rí kọ́sọ́mà náà. Owó wá ní gbogbo rádaràda yẹn. Ẹ wo bára yìí sọ̀rọ̀, mi ò rí ọwọ́ gbogbo pé àfowókún òtẹ́ o. Níbo ní kí n ti rí? Ata gbogbo ìdáná kò sí kankan. Àrí kankan náà.
Customer wọlé. If customer no wọlé, you go find them now. You no dey hear say, abi wait, I wan ask you, when you come here, see the agreement, you no follow am? Shebi you see the agreement, then you follow, why you come dey complain now? No, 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 why you dey complain now? Madam, if market no sell, go find them. Yeah, nonsense.
Okay.
No, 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 no. Complainer.
Okay.
How are you? Hey, hey, Jolly, come here. How far?
I don dey go now.
You see Major, abeg get me do am well. Give am back to back, front to front. Any style wey e carry come, knack am, my sister. Now I no wan hear dulling system. I no wan hear any mistake o, no complain o.
Ah, but you dey whine me. Ah, kí n fún ní back to back, kí n fún ní front to front. Ṣé mo fẹ́ ṣe ni? Kò sí style tí mo ní fún. In fact, wàá tún fún ní doggy style gan. Kò síbi tí mo lè gbé dé, but tó bá ti lè fún mi lówó, ṣé máa fún mi lówó dáadáa ṣá?
Ah, the man plenty now, ó gbọ́ ní ó pọ̀ létí. What you go do you well.
Ẹ tó máa fún mi lówó ló pì náà, wọn inú máa gbé débi tó fẹ́, but tó máa fún mi lówó, ṣọ́ọ̀kù máa fún mi lówó.
Me, I trust I know you, I know you. I trust you. Go drive.
All right.
Wò
ó Pọ̀lí, nígbà tó bá máa ń jà sọ̀rọ̀, òtí ẹ̀ pọ̀ ń ta o. Mi ò rọ́wọ́ gbogbo òṣì yẹn o, òtí ẹ̀ pọ̀ ń ta. Mi ò rọ́wọ́ àti máa ń jà, mi ò fẹ́rẹ́ ìbọ̀dì. Mi ò rọ́ yín o.
Aṣẹ́wó náà pé better go find work. Go there dey shout. Yeah, yeah. Aṣẹ́wó, no, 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 no. Aṣẹ́wó.
Ṣé pé olùgbọ́ aláwọ̀ ààyè Olúwa kò ṣe o, àlàáfíà fún yín o. Ah, bí mo ṣe ń gbàdúrà wákàtí 12 lọ, mo rí pé ẹ jókòó sí ìbàyí. Ṣé èsì o tàwọn fẹ́ rí?
Sister Sarah ni mò ń béèrè.
Ah, alàgbà Sarah. Ah, wọ́n ti jáde, wọ́n ti lọ sókun, wọ́n lọ ṣiṣẹ́ kan ní òkun. Ṣé kò sáburú?
Kò sáburú, àwọn náà ní kí n wálé ní Mo wà nínú ìpàdé tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, mo wà nínú ẹ̀sìn lọ́sẹ̀ tó kọjá, so wọ́n ṣẹ̀ jíṣẹ́ fún mi. So iṣẹ́ tán jẹ́ fún mi, mo wá ní pé kí n wá clear gbogbo nǹkan tán ní kí n ṣe lénìí. So díẹ̀ tí mo fi wá nìyẹn.
Hallelujah, hallelujah, hallelujah o, méje o, hallelujah, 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 hallelujah. Ọmọdúnbò, ṣé nǹkan ni sísá síra jíṣẹ́ fún pé ọkọ òun àti ẹgbẹ́ gbàlámù?
Bẹ́ẹ̀ni.
Ah, hallelujah, oh my God, Jésù Kristi, ògùn ti ṣe ẹ ti gbé iṣẹ́ o, ojúṣe o. Láti bí ọjọ́ 3 ni mo ti fi atakẹlẹ báyìí tí mo ti ń gbàwé ààrẹ fún mi nígbà pé mo wá parí ẹ̀ lónìí ẹ̀tí wá dé. Ṣé ẹ fẹ́ ṣiṣẹ́ tí wọ́n kọ́lẹ̀ fún àbí kí ni báyìí?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ wá ṣiṣẹ́ yẹn.
Èmi ni mo kọ́ lè fi lóòótọ́, ṣùgbọ́n mo ń mú sọ fún tí má sọ̀rọ̀ kẹ́ máa ronú o, ẹ máa ní ìdí ọ̀pá àmọ́lẹ̀ ńlá mẹ́rin ọ̀sẹ̀lẹ̀. Èmi ni mo kọ̀ ẹgbẹ́ náà rojú mi àbí lẹ́yìn ẹ̀ abala tùwárí ìṣẹ́gun fún mi ó ńlá gbàǹgbà, ṣé wọ́n mi ẹgbẹ́ náà rojú mi àbí ẹ̀ ọ̀dà ẹ̀ ọ̀ sí lóòótọ́, ṣùgbọ́n mo máa ṣe fún yín. Ọlọ́wádìí gbọ́ mi ṣiṣẹ́ ìyanu ẹ̀ ó gba ayé wájú ṣèdánù gbogbo ẹgbẹ́ òkùnkùn tó bẹ̀rẹ̀ lánàá wá bẹ̀rẹ̀ lẹ́yìn yín lọ́lá olójọ mímọ́. Jẹ́rí mo yá, jẹ́rí mo yá, máa fi mí sílẹ̀ o fáwọn ènìyàn mi o, olúwadì mímú ṣọṣọ o. Kódà gan mọ́ ń wò yìí, ẹ máa mú ìdí ẹyin ìbílẹ̀, ẹyin òróró, ẹ fi pa ara báyìí láti rí gbèsè báyìí, a máa mú lọ di àpáta, ẹ bá là mọ́lẹ̀.
Wọn ò dẹ̀ kọ́ ẹyin òróró fún mi o, wọn ò tún fún mi.
Bí mo ṣe ń bá sọ̀rọ̀ lẹ́mi ṣe gbé wá bí ẹ máa ra iye òrò gbogbo ogun ayé yín, gbogbo promise and fail, gbogbo ọkọ ọ̀run kágbé ká sọ́lẹ̀ kágbé kọ́kọ́ máa gbẹ́ báyìí láì ṣẹyẹ kọ́kọ́ ní ṣàpọ̀n kọ́tù kò bẹ̀ ẹ̀kọ́ yìí máa ń ṣe kó ní ayé yín. Ẹ máa ra iye òróró àti àmì ìta máa fi ṣe gbẹ. Ẹ wà sí wọ́n ti lọ sókun báyìí, ẹ lọ iṣẹ́ lókun, ẹ mo lè ṣe torí mo wà bẹ́ẹ̀, mo mọ gbogbo àti láti tàfẹ́ lò ẹ á ní 25,000.
Ẹ má bínú, gbogbo tó wà lọ́wọ́ mi ò ju ₦5,000 lọ.
Ṣé àwọn kan tó ṣiṣẹ́ fún yóò sí ní wọ́n lọ sókun, wọ́n lọ ṣe àkànṣe iṣẹ́ pẹ̀lú olùṣọ́ ní dádì dádì èyí tó fẹ́ ṣiṣẹ́ fún kò ní sí o. Mo ń jẹ 5,000 ṣáà nìyà kándù ni ẹ ẹ mọ dọ́tà ọ̀pá àmọ̀lẹ̀ ńlá kàfẹ́rà ẹ kí ni tùwárí tùwárí ìṣègùn bàbẹ́rà ṣé mo dọ́tà ẹ yé èrò ó ti wọ́n torí epo ti wọ́n, òun náà ti wá wọ́n àti àmùrè. Ó ní kí n fẹ́ ṣe fún yìí bí ẹ̀ bá ṣe fún yàn odidi 7 days báyìí ẹni ẹni gbowó lọ́wọ́ báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ tó wá pé ìgbà padà burúkú ńlá burúkú ayé kò ní ògùn ni ẹbí ọmọ ọ̀tún nìyẹn, ayé kò ní ògùn ẹbí ọmọ ọ̀tún nìyẹn. Iṣẹ́ ńlá ni 25,000 ló máa ná yín.
Ọjọ́ cash tó wà lọ́wọ́ mi kò pé 25,000 sá. Gbogbo tó wà lọ́wọ́ mi ò ju ₦5,000 lọ.
Màtíríàsì ni a máa lọ rà ní ìyá nínú ìjọ, a máa rà ní.
Ẹ ṣé mo lè ṣe transfer owó tó kù sí yín?
Ẹ lè ní káàsì tó wà lọ́wọ́ yín.
Ó fi wò ná.
Iṣẹ́ ńlá la fẹ́ ṣe. Tọ́wọ́ parí iṣẹ́ ìlú sí 7 days wọ́n lè bá kòwé lómi lọ́wọ́ báyìí. Iṣẹ́ kí wọ́n ṣe gbé ológun.
Ọmọ olódùn tó ah, no, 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 Smart rí nǹkan ṣe. Kí ni orúkọ títí ẹ? Jọládé. Adédèwà ní ayé ẹ lóòótọ́. Ọmọ ogun gan ni o. Smart ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ gidi fún mi. No, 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 no. Mẹ́ẹ́ ọmọ ọba àgbọn. You know, stand up, stand up, stand up, stand up. Let me see you in camera. Jẹ́ kí n wo pákéjì tó gbé wá. Yéè! Ọmọ pátá ẹ̀yẹ.
Wọ́n sì tún yìí sí. Ẹ kó ẹ ṣe yóò jẹ́ tó sì wá báyìí. Yóò jẹ́ tó sì fún mi. Babe, wake up, wake up. Ah, God. Listen, where's your second? Fóònù rẹ̀ yìí náà.
Ó wà nílé.
Wà nílé. Ọmọ ṣẹlẹ̀. Take her inside. Torí kábàárà dùn. Àwọn tó dẹ̀ ṣe ẹbọ mi. Take her inside. Inside, inside, inside. Inside. Go inside, go inside. Go inside.
Kí ló ṣẹlẹ̀?
Kò ń ṣe àdéhùn wa leléyìí.
Òwúrọ̀ àdéhùn sí tún yẹn wà mú gbé ìnáwó rẹ̀.
Ó ní iye tẹ́ ẹ sọ fún mi pé máa fún mi. Mo fún yín ní gbogbo style. Bí mo ṣe ń ṣe doggy ni mo ń ṣe touch your tone. Mo ń yí sókè, ń yí mi sí rẹ̀, ń yí mi sísàlẹ̀. Ẹ wá fún mi ní 4,000. 4,000 owó kí ni? Ẹni tó bá rí yín sáré pé òun ti rí èèyàn ni. Kò ní mọ̀ yín pé òfútù fẹ́ tẹ̀ ní yín. Kò ní mọ̀ pé fúyẹ́. Ẹ kàn wó dúdú, ẹ kàn dúdú bẹ́ẹ̀ pé owó kan wà lọ́wọ́ yín. Gbàtẹ́ ẹ̀ pẹ̀lú owó lọ́wọ́, kí lẹ wá gbé mi lólóṣó fún?
Kí ni mìíràn? Kí ni mìíràn? Kí ni mìíràn? Kí ni mìíràn? Ah, ah.
Kí ni, kí ni, kí ni, kí ni?
Kọ̀ńdọ́ọ̀mù mi lò rẹ̀ bí sẹ́ mo sí.
Ah, ẹ rí nígbà tí mo lọ sí tọ́lẹ́tì tí mo lọ flush ẹ̀ nìyẹn.
Má jẹ́ kí n gbọ́ yẹn, èmi gọ́gọ́ fún ara mi ẹni ìlú kọ̀ńdọ́ọ̀mù ìjẹ̀kù flush rẹ̀. Mo ní kó mo fún mi. Mo ní kó fún mi. Gbé báàgì ẹ̀ fún mi. Gbé báàgì ẹ̀ ni. Mo sọ wá. Kí ni wà? Ah! Ọlọ́run ìmọ̀ bàmí ṣọ́ba ṣe gbé kí náà ó lọ. Èmi lè ti fẹ́ bímọ. Ah! Òun rèé o. Ìyàwó lè dá wàhálà rẹ o. Káàsà máa bọ́ sùn àṣọ máa pàtó de. Ló ń jẹ́ kó lánàá àlùjọ ọmọ mi kí ń wọ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ kí ń wọ̀. Òun rèé lẹ́yìn Ọlọ́run kó mi yọ o. Ọba ti gbé wọn àwo lọ o. Èyí mi sówó mọ́.
Ó sì ṣe, ó sì dé Bẹ́tílẹ́hẹ́mù Dáfídì ọmọ Júdà. Ààrẹ ó ṣe wọn mo fẹ́ kà nǹkan. Ah, eré ni mo fẹ́ kà. Dáfídì ọmọ Júdà ní Bẹ́tílẹ́hẹ́mù. Dáfídì ọmọ Júdà ní Bẹ́tílẹ́hẹ́mù. Kíyèsí.
Jacob. Alàgbà Jacob, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́.
Olúwa ṣagbára dọ̀tun.
Ẹ, Olúwa ṣagbára dọ̀tun.
Ẹ wá, arábìnrin tó wá sí ìsìn ọjọ́ Sunday tá a ṣe kọjá tí mo jíṣẹ́ fún nípa àkànṣe iṣẹ́ tí mo fẹ́ ṣe fún. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ gbowó lọ́wọ́ ẹ̀?
Ẹ má bínú o, arábìnrin tí ó wá ní ṣètò ẹ̀sìn kọjá tẹ́ ẹ wọ nínú sí tẹ́ ẹ gbéṣẹ́ fún, ó ní mo gbowó lọ́wọ́ òun. Ẹ kí mo jẹ́ òkú àbí páńpẹ́ ni? Ẹ̀rọ kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Ẹ máa gbà mí.
Béèrè lọ́wọ́ ara yín.
Lọ́wọ́ ara fẹ́ tèmi ẹ rí báyìí mi àti ṣé ní gbùgbùgbù tẹ́ ẹ̀ ṣe ní ìjọ yìí ó ti pọ̀ jù. Ṣé rí nínú àṣepọ̀ nínú àṣepọ̀ mìíràn kódà tó ní wá pè mí, ọkọ̀ fúláṣì mi mi ò ní ọkọ̀, ọkọ̀ fúláṣì mi mi ò ní ọkọ̀. Sẹ́yìn mẹ́sìkọ̀ Olúwa ni mo rí kí tó pìkẹ́ ẹ̀kọ́ mọ̀ pé Olúwa mo surrender, I'm surrender, I'm surrender wọ̀, I'm surrender wọ̀. Olúwa surrender pé Olúwa fẹ́ gba aṣọ Olúwa kí tó gba aṣọ ògo. Wá wá bí ẹ má tẹ́tì mi o, sẹ́ni èyí tó pa lórí ló pa lórí mọ́ lóde o, owó ìjọ owó lọ o, ẹ má lọ wá o, kò sí fọmọdé o. Ah, ṣé ẹ bẹ́ẹ̀ kàn wó pé mo wọ aṣọ ògo. Ah, ọmọ ìta ní mẹ́fẹ́ lèmi tẹ́lẹ̀ mi gbà kẹfọ́ lọ́kadà tẹ́lẹ̀tẹ́lẹ̀ olú ẹ̀ ló wá ń dùn mí ó ti wá gba aṣọ òun. Ẹ má tẹ̀sí mi lóòótọ́ mi gbowó kí ló bá ṣẹlẹ̀?
Kì í ṣẹjọ́ yín, alàgbà ni màá fẹjọ́ yín.
Ṣé ní sọ ah oníwà ni ẹ bá fẹ́ sọ tó fi para. Ṣé ìjọba máa nà mí fún ẹ ni? Kódà gan pé tèmi ó jù tiẹ̀ lọ. Ṣé èrè kéèpù lọ́rùn mi ni? Ó rí kéèpù mi, ó rí pàǹpà ẹ tó lè bá dé agbára ìwọ. Ó dẹ̀ bá sáàmù tí wọ́n ń kà kí n tó bóòkì ní ọ̀sán, ó dẹ̀ bàjẹ́. Ibi ni mo dé gan náà o.
Eh? So na like this Major dey do?
Bá ṣe rí nìyẹn o.
And wait o, and Madam Smart go know about am o.
Ibi tí kò ṣe ní mọ̀ nípa ẹ̀. Paulina, o ò lè imagine nǹkan tí mo bá nílé Major lénìí. In fact, bá ṣe dé nílé Major báyìí, tá a dẹ̀ jókòó tán ní pé kán entertain wa. Mi ò gbọ́ strange voice kan nínú bedroom Major. I am telling you, mi ò gbọ́ bí strange voice yẹn rí ní life mi rí. Strange voice ni mo dẹ̀ ń gbé yẹn.
Méjì bó ṣe wà ń bẹ̀ kò kí ṣe méjì gbogbogbò ló ń bá sùn nínú room yẹn. I am telling you. O ò lè mọ bí strange voice yẹn bí mo ṣe ń gbọ́, mo ń gbọ́ strange voice yẹn, èmi fúnra mi gan ara mi ò nílẹ̀. Because ìwà òkè bí mo ṣe ń gbọ́ voice, I was like, ah, kí ló ń ṣẹlẹ̀, kí n gbogbo lè the worst time nǹkan tó tẹ̀ wá bí mi nú ọmọ tí mo tún mú lọ pé kí n lè sọ fún ọmọ pé yẹn, let's go, ọmọ yẹn ti sùn, mo jí jí jí, ọmọ yẹn ti gbàgbé sùn lẹ́yìn àwọn ọmọ mi lórí ìgbà tí mo fi bọ́tà bàbá òde dídé.
No wahala, no wahala. Eh? So, Madam Smart know all this thing. And Major, that wicked human being.
Oh.
Why we dey, this work wey we dey do, make we say make we use am help our career sef.
Huh.
Eh? No help, nothing, nothing. We dey hustle, we dey hustle so that e go dey help our life. Why woman be wicked? Why be say na we dem go just dey use, use, use? Eh? Ah, God.
I'm scared.
You know wetin happen? Just come here. Wait. Madam Smart go hear from me. Wait, ma call am.
Make sure you call am o. No, I no dey for this one o. Make sure you call am. She no pick am.
No, it's ma die.
Make sure you talk to am o. Beg.
Ah, e no pick. I no know where he drop. You know wetin happen? Go inside. Go, go, go. No.
Make I go.
Ah, go! He dey wait for me. No wahala.
Torí bí kò tó ṣe ẹni tó yà tẹra mọ́ gbẹ́ni kò síṣẹ́ ní ìgboro. Mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ.
Ọ̀gá. Ọ̀gá.
Alpha, ó ti wà ń ta. Ó ti wà ń ta, ó ti wà ń ta, ó ti wà ń ta.
Ojúlé kọ́wọ́ tó sọnù, ó padà bọ̀ wá di mímọ́. Àkókò ló ka gbàgbé òrùlé. Bá gbọ́wọ́ mi o, bá gbọ́wọ́ mi o, bá gbọ́wọ́ mi o.
Díẹ̀ díẹ̀ rọra o.
Ilé tí ó bí jí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Gbìyànjú, gbìyànjú.
Ọ̀gá, tó bá tó bẹ̀rẹ̀ lóye.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọ̀yá, ọ̀yá o.
Where this Madam Smart? Madam Smart! Madam Smart! Madam, abeg, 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 come here. Poly, poly. Abeg, never poly, poly me. Abeg, abeg, abeg. My head dey hot as I dey here so. Come, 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 come. Shey you wan tell me say you no know say that man na, in short, very rude, wicked human being. Heartless human being. Everything wey happen, na im my friend don tell me. So na so e dey use all of us. We olosho, we no go rest again. Because say we don dey do olosho level, we don dey do runs. Na we come be person wey dem go dey use, use, use for ritual. My sister, help me warn that man. Make this one be the first and the last.
Ọwọ́ mi ò fi lọ́nà. I don't know. I no know say Major dey do that o. No wonder. Major?
Yes.
Abeg.
Abeg, madam, abeg, ma tell you, abeg. Make this one be the first and the last. No bring that kind human being come my front again. I use God beg you o.
Major. Abájọ tí Major nínú iṣẹ́ ńlá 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 tó ń lo mọ́tò bọ̀gìnì bọ̀gìnì. Ẹ inú máa jìn ọ́, àṣé àwọn olóṣó ló ń lò. No wonder tó ní hòtẹ́ẹ̀lì ńlá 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 ńlá, every time ló lọ lóyìnbó. Nǹkan gbà mí o, ìgbà àṣìṣe ṣe o. Bùsáyọ̀, tí ẹ ṣàánú mi sọ̀rọ̀, tí ẹ sọ̀rọ̀ kí lè mọ bí tí kìíní yìí ṣe wà, ṣàánú mi. Bọ̀dá mi, nǹkan tí mo kò sí nìyí tí mo fi pè yín, bóyá tó bá tiẹ̀ rí bóyá á sọ̀rọ̀, Bùsáyọ̀ ò sọ̀rọ̀. Wàhálà yìí ti pọ̀ fún mi, ẹ ṣàójú kan ẹ pọ̀jù pé èrè, ẹ ṣàánú mi.
Kí ni ìgbésẹ̀ tẹ́ ti gbé?
Bọ̀dá mi, mo ti gbìyànjú, mo ti gbé lọ ilé ìwòsàn lóríṣiríṣi, kì í ṣe mẹ́ta mẹ́ta títí ẹ̀ ni mò ń sọ, kì í ṣòro márùn-ún.
Àṣàbí.
Bọ̀dá mi.
Èrò mẹ́díyẹ̀rọ màwùdì ìyá ìlú màṣá, nǹkan tó ń sọ ọmọ kì í ṣojú lásán, kì í ṣọ̀rọ̀ ilé ìwòsàn lélẹ́yìí. Ọmọ rẹ̀ yà máa tẹsẹ̀ lébọ̀ ni o.
Ẹsẹ̀ lé.
Ó ní ìdíkẹ́ tẹsẹ̀ lébọ̀ ni.
Bùsáyọ̀ kò bá mi.
Bùsáyọ̀ kó bá mi, ẹsẹ̀ mi bọ̀dá mi.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, eléyìí ò ṣe ọ̀rọ̀ ilé ìwòsàn o. Àwọn tẹ̀sán ilé ìwòsàn nìkan tó ṣe yóò ṣe tó máa yọ ìdí gbogbo ara. Ìdí lásán.
Bọ̀dá mi.
Àfàìmọ̀ kọ́ bá ti pọ̀ ti lọ́mọ yìí o.
Bùsáyọ̀ kó bá mi. Bùsáyọ̀ kó bá mi.
Ní sọ̀rọ̀ ẹkún, ọ̀rọ̀ ọjọ́ ẹkún ẹ. Ṣáà máa gbàdúrà nítorí mo mọ̀ ọ̀rẹ́ mi kan. Ọ̀rẹ́ mi yẹn iná gbé lórúkọ ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ̀ bá ní kó wá wò tó ń gbà tọ́jú èèyàn, á kọ́kọ́ wá wo ẹni yẹn lé. Tó bá ti wá wò lé, tó bá ló máa ṣe, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká fọkàn balẹ̀ ni.
Ọlọ́run á jẹ́.
Ṣùgbọ́n ká máa gbàdúrà o, orí inú má bàtò ní jẹ́ fọ́mọ yìí o.
Ẹlẹ́dàá àbáṣe, ẹlẹ́dàá tèmi gan àbáṣe. Orí ọmọ mi ò ní kọ́ àdúrà, orí ọmọ mi ò ní kọ́ àdúrà. Ẹlẹ́dàá àgbà á lò wá àbáṣe.
Alex, in fact, lady yìí jàre ẹ gidi gan. Kò sí anything tó lè bá mi sọ tí mo lè fi gbà ẹ́ gbọ́. Àtọ́rọ̀ gbogbo ẹjọ́ tọmọbìnrin rò sílẹ̀ mi ò jàre ẹ̀. Akílódé? No, tell me, gbogbo owó tí mo fún ẹ kí ló fi ń ṣe?
Nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé ẹ̀ ń try fún mi sir, even though allowance tẹ̀ ń fún mi, mo rí pé ẹ̀ ń gbìyànjú fún mi. Ṣùgbọ́n sir, omi ló pọ̀ jọ kà lọ sir. Ẹ
Every time, o ṣe máa ń sọ nìyẹn, omi pọ̀ jù every time.
Jẹ́ kí n sọ̀rọ̀ náà baby. Sir, lóòótọ́ ẹ̀ ń try sir, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa ń try láti fún àwọn ọmọ tí mo ní nǹkan kan nínú àwọn owó tẹ́ bá fún mi sir, láti fi sort àwọn bills kọ̀ọ̀kan sir.
Alex, omi pọ̀ jọ kà lọ. For your information, ṣé o mọ ohun tó ṣẹlẹ̀ ní last week ní hospital?
No, sir.
Ṣé o mọ̀ pé mo wà ní hospital, drugs tí mọ́mí ẹ̀ ń lò ₦120,000 tán náà san, ta ló san?
Oh, sir, ẹ̀yin ni sir, ẹ̀yin ni sir, ẹ̀yin ni sir.
So what are you telling me? O ò ní ìdí ẹ̀. My dear, má bínú torí tọ́lọ́run. Ìbá mi yẹ. For your information, Alex, Kó try kó adjust.
Sir.
Ìbá mi yẹ.
Okay, sir.
Kó adjust, kó ṣe àtúnṣe. Ó ti yẹ. My dear, fọkàn ẹ balẹ̀. Everything máa wà in order.
Màá ó dá mi lójú pé lẹ́yìn ilé ó máa padà wá sọ fún pé mo ti ṣe dáadáa.
Excuse me.
Má bínú ẹ. Òun ṣọmọ bẹ́ẹ̀ o, o kàn rí bẹ́ẹ̀ ni Alex òun ṣọmọ bẹ́ẹ̀.
Hello, babe. How far now? Wetin you dey do since? Do fast, abeg. Do fast, do fast, abeg. If you no do fast, me, I will comot here o. I will leave you. Do fast so that make we go where we wan go jare. Ah, sun too much. Fast o.
Àwọn kan wà lọ́wọ́ wọ́n wọ̀ wọ́n kọ́ mi èèyàn tó ń ṣe wọ́n tó gbé ọmọ lọ́mọ ìyàrá ní ìtọ́ mi.
Wetin she dey do since?
Bàbá, ọyọ àyín lẹ́nu pé ẹ tó rí mi. Àkọ́yọ́ ọyọ àyín lẹ́nu tọ́lá ẹ fẹ́ kí n kú dànù ni. Ẹ fẹ́ kí n kú ni o bàbá. Lọ́jọ́ tí mo sì kúrò lọ́dọ̀ yín, àpẹẹrẹ sọ mí o, àpẹẹrẹ sọ mí. Ìlàlà rí láyé mi lójú pé mo lálàá, mo sùn lójú oorun. Tí n bá lálàá báyìí pé mo lálàá lójú oorun, mo lọ sí patí ọ̀sán tí mo bọ̀wọ̀ débẹ̀ àwọn kò jẹ fún mi ni. Alẹ́ ọjọ́ tí mo kúrò lọ́dọ̀ yín tẹ́lẹ̀ ṣe kíní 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 wèrè tẹ́ sọkọ́ mi lọ́rùn tẹ́lẹ̀ ṣe sí mi lára. Bàbá, ọjọ́ tí mo lálàá báyìí, mo dé bí oorun báyìí pé kí n wọ patí, àwọn lé mi padà ni. Wọ́n ní ìwà nkárá, ọ̀wà nkárá ò jẹsẹ̀ mọ́, mọ́ kanra jí ni. Àpẹẹrẹ ohun ti sọ mí, kò yẹ kí n lọ sáìtì. Mo wá dé sáìtì báyìí, àwọn fọ́nẹ́ǹtì wá dé, àwọn tó kù ní fọ́dà dé. Mo dúró pé kí ni mo ní ti bí bàbá ń gbẹ́jọ́. Mo sàrà gbangba báyìí ni bàbá tí wọ́n rọ lù mí báyìí, wọ́n balẹ̀ nígbò àwọn ẹbọra, wọ́n ń gbókùn wá lóríṣiríṣi ni. Èyí tí wọ́n fi pe yí, èyí tí wọ́n fata yí. Bàbá, ọlọ́run mi lójú kò pé mẹ́jọ gbòkú lọ́wọ́ ẹbọra. N tà ń sọ ẹ̀kọ́ làbá máa sọ. Bàbá, kódà kódà ẹ bá ti sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe fún mi, ọkọ̀ kò síṣẹ́ mi náà bá ti sádànù àpàtàpàtà àmọ́ akíkanjú lójú ogun wọ́n á ń dá ìyàkọ̀ bọ́. Ẹ ṣe dáadáa bàbá o. Mo lọ wọlé, ẹ tó ní sọ wọlé.
Ṣùwájú.
Bàbá, mo ń bọ̀ yín. Ẹ láti ìdúgbò yánú kòtò rẹ̀ láti máa ń pè ṣùwájú báyìí lè sìn.
Kò sí ẹ tí mo ṣoògùn gbọ́ fún rí tí bọ̀ràn.
Bàbá, ọ̀ràn ẹ̀ mi o.
Ẹ̀rí àkọ́kọ́.
Ẹ ṣe fún mi, ọ̀ràn mi o.
Gbọ̀nà. Ṣùgbọ́n nígbà tó jẹ ògùn ìbọn yìí, mo ka àwọn èèwọ̀ kan fún ọ. Ṣé o tẹ̀lé àwọn èèwọ̀ ọ̀hún?
Èèwọ̀ bò ó, jẹ́ nǹkan kan kí n tó kò ní o. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe pàmì tó ní ìjẹ́ nǹkan kan. Èèwọ̀ bò ó.
Mo ní ọjọ́ tó bá fẹ́ lọ jagun, mo ní o ò gbọ́dọ̀ yàgbẹ́, o ò sì gbọ́dọ̀ tọ̀.
Kí n tó kún lé, mo yàgbẹ́ sáìtì, àmọ́ bàbá yìí ń tọ̀. Ìgbẹ́ lásán mo yà yìí tọ̀.
Ìwájú ìgbẹ́ lásán ló yà ó tọ̀.
Tó ṣe é ṣe fún èèyàn kó yàgbẹ́ kó mọ́ tọ̀, ìtọ̀ jábọ́ ń di rẹ̀ tó ọmọ ni.
Ah, mo lè mọ̀ mọ̀ bàbá, àmọ́ kò yẹ kó síbẹ̀síbẹ̀ náà, síbẹ̀síbẹ̀ náà ní ọ̀rọ̀ pé lábí bẹ́ẹ̀ ṣe lágbára tó bàbá.
Ọmọ iná kéré o. Ó dà, mo tún fẹ́ bí ẹ lórí ọ̀rọ̀ kan. Omi lẹ́nu ìbọn tí mo ṣe fún ọ, ṣé ìlú tó bàjẹ́ ni?
Tó bá jẹ́ tìyẹn bàbá, òkúta ni mí o, mo wúwo bí nǹkan mi torí ẹ̀yin lè ṣe ṣe lódò ṣé mo ṣe tẹsẹ̀ bí mi báyìí, mò ń gbọ́ lọ straight ni, omi kàn mí lẹ́nu o. Àmọ́ ìgbẹ́ mi bẹ́ẹ̀ wá mo sáré kúlẹ̀ ní kúlẹ̀ ó ti sọ fún mi gbọ́dọ̀ lọ jọ̀gẹ̀dẹ̀ lábẹ́ omi nígbà omi ń bọ́ sí ọlọ́run pàdé máa bọ̀gẹ̀dẹ̀ sẹ́nu ó lọ gbọ́dọ̀ kẹ́nu rẹ̀ nígbà ìjẹ́ lábẹ́ omi bó ló ṣe máa gbọ́dọ̀ kẹ́nu rẹ̀ kò jẹ́jẹ́.
Ẹ̀yin bàbá, kí wàá lọ́nà àbáyọ báyìí? Torí bàbá, Ọlọ́run ló yọ mí o, Ọlọ́run ló yọ mí o.
Ó bo ògùn jẹ́ orí bògùn jẹ́, mo mọ̀ tó yàn jẹ́ sọ, àmọ́ tiẹ̀ òwò bògùn jẹ́ ni.
Bàbá, mo ná dẹ́ndẹ́ owó, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn mi tó kù, àmọ́ mi mo ná owó o. Tí n bá ṣe pé mi fẹ́ ṣe ojú kòkòrò ni nígbà wọn wọ́n fi ní ọ̀hún ìlú báyìí wáà, àwọn ọba ń gbẹ̀kú wa lóríṣiríṣi lóríṣiríṣi.
Káwọn mi ò kó sí ọlọ́run, omi ní ìbọn máa dùn bí gbọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀.
Lẹ́yìn bàbá, kí wàá
Àwọn tí mo ṣe fún omi ní jáde níbi lọ́jọ́ tó dojú ìbọn kọ́ ká máa sọ tiẹ̀.
Mo sọ náà.
Ikọ́ tó wà orí ìjàkùmọ̀.
Orí ìjàkùmọ̀.
Orí kìnìún. Apá nàkí.
Bàbá, sẹ́yìn tí ní tó wà lẹ́gbẹ̀ẹ́ náà yọ ọkà báyìí sá.
Ìyẹn ọ̀ wò ó wà ní.
Ẹ́ wọ́n mọ̀ mọ̀ wá pé ní ìlè fowó mi lẹ̀ fún yín bẹ́ẹ̀ ni.
Ẹ kúkú jókòó sílẹ̀ mọ̀ wá mọ́.
Ọ̀rọ̀ jókòó sí bàbá yìí, bàbá yìí ṣe bẹ́ẹ̀ ní tí wọ́n sọ ẹgbẹ́ yé yín, ẹ ti fẹ́ mọ́ bínú ni pé owó tí mo kọ́kọ́ kó lẹ̀ fún yín ẹ bá tó tó lè ṣe irú ìwé tàwọn kọ́tà ẹni mo jẹ wọn ẹ sì ní ètò ẹ̀tẹ̀ mi lè ṣe kò lérò ẹ kàn yọ ọ́nà àwọn owó ẹ kú lè tí ì mọ̀tán náà yóò sì kù.
Owó tó ti kó lẹ́tẹ̀lẹ̀ jẹ́ kí n lọ rò nínú ìtọ́kọ́.
Ẹ ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni bàbá, wọ́n jẹ́ ìwọ́n yà mí lẹ́nu náà bàbá pé àṣẹ̀ṣẹ̀ máa ṣe fún mi wọ́n sì wá jẹ̀sìn, wọ́n sì lọ lù mí gbà, wọ́n sì lọ lẹ̀pì.
Síwájú.
Bàbá.
Ṣèbílẹ̀ ló gbàgbà ó gbókújẹ lọ́wọ́ ní ọwọ́ ẹ̀fọ́ra.
Ní ìgbàjẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbé wá
ẹlẹ́dàá máa wọ́n ń jẹ lọ́tẹ̀ ká wà.
Bàbá.
Ọ jẹ mọ́mọ́.
Bàbá.
Ọ jẹ mọ́mọ́.
Bàbá. Bàbá fẹ́ rí wèrè. Bàbá, àwọn ọmọ ilé àmọ̀gbádùn àmọ̀gbádùn. Ókè bàbá, wọn ní lọ, èmi kò ní kú òbí o, mi ò ní kú òbí.
Madam, you talk say you wan see me.
Yes, I wan see you.
And wetin dey happen now? Wetin dey sup?
Na because of my husband na I wan see you.
Your husband?
Yes. Na the reason why I dey here. Eh, he no dey do responsibility for house. E dey tire me. Ó ti sú mi báyìí. Èmi ni mo sanwó school. Mi mo ṣe gbogbo nǹkan tó yẹ kó máa ṣe nínú ilé. Lórí bed gan kò kí ṣe kankan. Èmi mo máa force ara mi. Ó ti wá sú mi báyìí. Mo èèyàn kan ló wá ta mí lólobó pé ibi báyìí ló máa ń ná.
You know, madam, calm your mind. Calm your mind. Do not go let this man go give you hypertension. As you dey see me like this, na man turn me to olosho o. Na my husband. Okay, you no wan see am here again. No worry, I go tell my fellow olosho people make they help you chase am away from here. Ah, so no go give yourself hypertension o. You hear?
No, I no even want to see him here again. Mo ò fẹ́ rí bí báyìí mọ́.
Ah, hello. Ah, Olúwa kò ṣe o.
Kí la tún rí gbọ́?
Ẹkùn, ẹkùn, ẹkùn. Mo nífẹ̀ẹ́ sí mi dáadáa. Tóbi bá pẹ́ńta, ọmọ àfògbójú wọlé. Ẹ ẹbí bá rí ẹ ní ìsìn, á lè wá pé èbùtì rí wòlíì. Wà ní gámẹ́ǹtì. Ògbé kọ́. Wá wọ aṣọ ṣìbìrìkì tó máa wò. Ibi á wà nílẹ̀ àti ibi gbogbo ìtọ́lọ́ ń fi fún yín ayọ̀ òtí lọ́ọ́ sùn. Aṣọ ọmọ orúkọ ọ̀fù.
Wòlíì Jacob, èkó
Kí ló ṣẹlẹ̀?
Ohun tí ò yé ó ń bọ̀ wá yé.
Ìdílé ìyẹn wá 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 bí. Ṣé o ti ṣe àṣírí mọ́? Ẹkùn. Wọ́n ti ṣá ṣàkóṣà ọmọ ọlọ́mọ. Ó yá á ó ti wẹ̀ ní rúùmù. Ó wá mú gbámẹ̀ tó yà wá àṣà ṣìm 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 ṣìm. Ara ò nílò wọn. Ṣe àṣírí mọ́ gbogbo wà lọ́pẹ́ o. Àìjẹ́ bẹ́ẹ̀ á ọmọ.
Yes, sir.
How are you?
Fine, sir.
Pẹ̀lẹ́, ṣé o gbẹ̀ ń dà?
Fine, sir.
God bless you.
Yes, sir.
Ah, it's a pity. Mo rán Alex níṣẹ́ nísìn.
Oh.
Wọ́n invite mi fún program kan, so mo ní pé kó lọ síbẹ̀, kó lọ ṣojú mi níbẹ̀.
Okay, okay, sir.
Ẹ̀yà, báwo ni gbogbo ẹ̀?
Fine, sir.
Yes.
Nice meeting you, sir.
Thank you, thank you.
Yes, sir.
Báwo ni gbogbo ẹ̀? Family ńkọ́?
Yes, sir. Yes, sir. Sir, Kí ló bá mi sọ nípa birthday mi fún yín, sir?
Birthday?
Yes, sir.
Ah, I don't think so. Alex. No, kò bá mi sọ ohun tó jọ bẹ́ẹ̀. But anyhow, when is that taking place?
Next month, sir.
Next month, next month. Well, kò ì bad náà.
Yeah.
Well, anyhow, kò sí problem.
Thank you, sir.
I will do one or two things, màá fi ránṣẹ́ sí ẹ.
Oh, thank you, sir.
I will do one or two things, màá ṣe ti yẹ.
Yes, sir.
Ọkọ ẹ̀ náà ṣèyàn bẹ́ẹ̀. Ó wà loyal sí mi. So, tá a bá ṣe nǹkan fún ìwọ náà kò tí ì burú jù. After all, kí la wà fún? Ká ṣoore náà ni.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ìdánìkú iná sì jẹ iná máa sọ o, ìbálòpọ̀ mi dà.
Are you okay, sir?
Ah, I'm okay, I'm okay. Pẹ̀lẹ́. Ah, mú nǹkan, mú nǹkan, mú nǹkan. Pẹ̀lẹ́. Ṣé nǹkan àṣọ?
Yes, sir.
Pẹ̀lẹ́ díẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀. Tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi.
Hello. Mo ń dúró díẹ̀ náà, o lálejò. Ah, wo dá mi lóhùn jàre. Ara mi ti kún o, mo ti wà lórí ìgò mẹ́rin báyìí. Ok, ò ń bọ̀. A minute. Mo dúró, dá mi lóhùn o.
Yẹ́lò, ibi ìyá máa jẹ náà rẹ̀. Owó ni mò ń wò.
Kí ló tó fi sọ bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rọ̀ lẹ́gbọ̀ọ́, máa jẹ́gbẹ́ ajẹ́fẹ́ kú. Ìjọba ọmọ oṣù, ìwà agbègbè wọn ti gbọ́n kárí. Wọ́n rọ nǹkan ilé kó nǹkan ìdí wọn ti gbọ́n yíká. Sí mi gbọ́n kàn ní ọwọ́ ìṣojú ẹ̀ṣú ẹ̀. Ìyẹn wọn sọ wọn ti gbọ́n kíkẹ́ lọ́mọ ojú ẹ̀ ṣe kí ni? Ojú ẹ̀ ṣú. Lọ́gbọ̀n dídí wọn ti gbọ́n yíká, kí ni ti pọ́ sí dédé wọn yíká. Kéde fẹ́ sọ.
So gbogbo àwọn olóṣó tó wà níbí báyìí, ó ti ṣe kẹ́rù, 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 kẹ́rù sí.
Ìfúrẹ́ nìyẹn.
Ọ̀rẹ́.
Èmi rẹ o.
Ok.
Má gbádùn ìjọba yẹn ni.
Ok.
Ẹnu rò pé náà rí.
Ó ń bọ̀, ojú kan ẹni.
Ẹnu ń gbéyàwó ń bọ̀ àbọ̀. Èmi garùn.
Oh, what's up, baby?
Àwọn rẹ̀.
Ṣé wàá okay? No, baby. Fún mi ní 5 minutes, mo ń bọ̀ abẹ́.
Jókòó.
5 minutes.
Jókòó. Wọn kí n fi elémi lọ dúró. Kí n fi elémi dúró sí jókòó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. A ní kó jókòó yẹ́lò.
Ẹ fún mi ní minutes. Yeah, mo ń bọ̀ abẹ́.
Jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀gbọ́n, ATM rẹ̀ ńkọ́?
Ó wà lápò mi.
Ó wà lápò rẹ̀. Ha! Wo kọ́ bá wó dédé owó ní àkáǹtì rẹ̀. Sí mi sọ n fẹ́ bọ́ sùn kò ń sọ kí mi lọ gbé. Kí mi lọ gbé wo ilé ẹnu wa. Ilé rí mi rà ní 500,000. Kò ṣe wà mí sọ kí mi lọ gbé 500,000 wa.
Nítorí bá ti sọ, ìgbà tó ọmọdé bí ló ṣe wà ní òfẹ́ sọ̀rọ̀, ó bá ti sọ láti ilẹ̀ náà.
Ó bọ̀ ni iye ọmọ ẹdìyẹ ẹ mà ṣá àwọn abára ẹ̀ jókòó yìí. Ra àmọ́ àwọn òdìrẹ ń gbé.
Ah, ọ̀rẹ́, tí wọ́n ní gbogbo wọn ló ti tọ́ọ̀ṣì nù.
Ṣé yóò sọ kí n dòòlù mọ́ ọgbẹ́ yẹn níjọ́ yẹn? Kò sọ̀rọ̀ fẹ́ lọ bẹ́ ní ọkàn sọ 500,000 rí yẹn sọ. Sọ ṣé ìlé sọ 500,000? Kò dẹ̀ wò sọ ẹnì jọ sọ máa fún 80,000 ní ẹ̀ kéré. Wọ́n á sọ máa pa ojúde náà dì sọ. Á jẹ 100,000 naira.
Okay.
Ṣé o máa sọ mi dòòlù mọ́ ọbẹ̀ kò já mi lẹ́kọ̀ọ́ lọ?
Victor.
Ọ̀gá mi.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gá rẹ̀ kàn gbà mí kẹ́ ẹ̀. Mo lọ dé sáìtì yẹn iṣẹ́. Àní mẹ́ńjà yẹn ò ṣe ọkọ. Inú tí ọkọ bí mi. Nítorí ó gbé bá kí n kọ́kọ́ fún wọn àtù kó dábọ́ náà. Tó àwọn pé àzọ̀gbọ̀gbọ́n aláyé máa bínú o, nítorí ẹ̀ ló yẹ kí wọ́n á fi tó ilé létí pé kí n ká ṣe fún sà.
Owó tí mo kó fún ẹ pé kó kó fún last week nǹkan?
Aláyé yẹn ó yọ lórí burúkú lẹ́dàá ni. Mo ti kó gbogbo owó yẹn fún aláyé wà láì lèmi à èmi kẹ̀.
Má worry. Màá treat fuck up ẹ̀ fúnra rẹ̀.
Àlàyé no na, no na. Àwa pẹ̀lú ẹ jẹ́ ká ṣe kí ẹ jẹ́ ká múṣẹ́ yẹn fún un kó sáré jábọ̀.
Màá treat fuck up ẹ̀ fúnra rẹ̀.
No wàhálà, mo gbà fún yín o, mo fọ́ o.
Tó bá dé ta kó gbà. Tó bá dé ta kó lọ bá Steven. Ah, sorry, lọ bá Alex.
Ó sọ fún pé kẹ́ prepare, à ń lọ sí club lálẹ́. Ṣó ti yẹ?
Àlàyé.
Tí má ti ṣe tán bí báyìí sìn, mò ń bọ̀.
Ẹ wálẹ̀, ẹ yọjú 100 àgbáàrò.
Pẹ̀lẹ́. Ẹ ṣé, ẹ ṣé o. Ah! Alẹ́ ìlànà a lè kòkó mọ́ wọn. Fàájì bẹ̀rẹ̀ ní club, wọn ò tí ì rí nǹkan kan. Èmi ẹ máa jayé, máa jayé, máa fi kú.
Mi ò mọ ibi tó ti ṣàgbákò ẹ̀. Síbi tó bá tiẹ̀ lè lanu sọ̀rọ̀, á lè sọ ibi tó ti ṣàgbákò, ibi tó lọ. Òun gbóhùn lanu sọ̀rọ̀ débi tá a lè mọ ibi tí kinní yìí ti ṣẹlẹ̀, ibi tó ti wọ́ wá. Ẹ gbà mí, bàbá.
Kò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀ o.
Gbà gbà gbà, tẹ́rù bá kọ òkè tó bá kọ ilẹ̀, ó ní ibi tá a gbé ka.
Ṣé bàbá?
Ẹ̀fún ìwọ ọmọlágogo dẹ, èjìdí ọmọlágogo òde, àtẹ̀fún àtẹ̀dì, ẹni olóṣè ni wọ́n. Ìyá wa.
Bàbá.
Ẹ má jẹ́ tàn yín o, ọmọ tó mò ń wò, ọmọ ìpè fẹsẹ̀ kókún ayé.
Okùn ayé? Níbo ló lọ tó fi fẹsẹ̀ kọ?
Ẹ wo ọmọ tẹ̀ ń wò yìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan ló bá lájọṣepọ̀.
Èèyàn kọ́? Ta wá ni?
Àwa ìjọ ẹbọra ìbálòpọ̀ ló bọ́mọ ìsùn.
Àǹjọ̀nù? Ah, mo rògò, bàbá ẹ gbà mí, bàbá ẹ gbà mí, ọmọ mi ò rí ìrìn kan ní ìmọ̀ tó ti ṣe àgbákò.
Ọmọ tẹ̀ ń wò yìí, ọmọ tẹ̀ ń wò yìí, wọ́n ti pín ẹran ẹ̀ síwájú ara wọn báyìí.
Yéè, mo kú.
Wọ́n wá àmàlà tó gbẹ́lẹ́, wọ́n fi gbé sọ̀rọ̀ lókun.
Ah, bàbá ẹ gbà mí, bàbá ẹ gbà mí, bàbá ẹ jọ̀ọ́.
Iṣẹ́ tẹ rán mi.
Bàbá ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́.
Mo ti gbà yín lọ.
Mo ṣe bá mi, mo ṣe yọ mi. Èmi pẹ̀lú rẹ̀ náà méjì ní ṣe àwọn.
Ẹ wò bàbá, ẹ jọ̀ọ́, torí tọlọ́run.
Mo ṣe tún mi nù dé.
Mo fi ìkúnlẹ̀ àbíamọ, mo fi bẹ̀ yín, ẹ ṣàánú mi. Mi ò ní rọ́jú mi yìí lẹ́yìn ojú pé ẹ̀kọ́ ojú pé ẹrẹ mi. Bàbá, ẹ ṣàánú mi, mi mọ ibi tọ́mọ mi ti ṣàgbọ́n pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kojú tó pọ̀ mọ́, bàbá, ẹ gbà mí.
Orí Dáfídì ẹsẹ̀ 24, ó ní ti Olúwa ni ilẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀, ó ti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ṣó yé ẹ?
Bẹ́ẹ̀ni.
Ti Olúwa nílẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀ àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello? Ah, ah, Sister Fẹ́rànmi. Ah, ẹ ti dé ni. Ah, mo ṣáà ń wò ó náà, mo ń wò ó pé nọ́mbà yìí ò kì í ṣe international number, pé Nigeria number ni. Ah, ẹ kújọ́ mẹ́ta mà. Okay. Ah, no, kì í ṣe mi, kejì mi ní ẹ rí, ẹ rí kejì mi ní hotel. Tá bá ti ríra, a máa sọ. Ẹ ń bọ̀ wá láti wá mú ìlérí yín ṣẹ lórí ìjọ wa tá à ti parí. Ẹ fẹ́ wá bá wa complete ẹ̀. Ah, Olúwa ṣé, Olúwa ṣé, ah, Olúwa ṣé, ẹ ṣé mà, ẹ ṣé mà, ah, Olúwa ṣé, ah, wo, Ọlọ́run ti ṣe, ó ti bá wa ṣe.
Alex, mo ló fẹ́ rí mi. Má bínú, mo ń sáré ṣe nǹkan lórí fóònù. Okay, I'm hearing you.
Ẹ ra sà, ẹ pàtàkì, mo ti drop nǹkan tẹ́lẹ̀ mi yẹn, mo ti drop ẹ̀ sí ibi tẹ́lẹ̀ gbé sí. Ó yẹ kí n dúró kí wọ́n bá mi ní sitting room ẹ bá ṣetán, but mo rò pé ọ̀rọ̀ tó bá gba ìta a kì í sọ nílé, ọ̀rọ̀ tó bá gba nílé a kì í sọ níta. So that's why I'm here, sir. It should be Major, the number one.
Ìjọba obìnrin sá, mo bí pé wọ́n ní ẹ̀dì òkè jẹ́ fún ara wọn sá. Ṣùgbọ́n yìí jẹ ìfun adìyẹ, ẹ tún jẹ ẹ̀dọ̀ ẹ̀. Ẹ tún wá fún òun lójú pé ẹ ti jẹ́ pé kí ló fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni mo ní ọ̀rọ̀ ṣe. Ẹ wọ sùsùsùsù. Ẹ wá pé mi lè wọ́n ní ìwé rere. Ó wá jẹ́ ìyàwó tèmi. Ó jẹ́ àfẹ́sọ́nà tèmi. Tó jẹ́ wípé ẹ̀yin yìí náà lè ń plan bí a ṣe máa ṣe ọjọ́ iwájú èmi àti ẹ̀. Ní ṣe báyìí, ní ṣe tọ̀hún. Ẹ wá wo tí next thing wá ní pé òun ló tọ́ láti lò. Ẹni pé kò díẹ̀ káàtó. You fuck up, sir. I respect you and I honor you, sir. But I couldn't expect you be you. Mo máa jẹ́ sí ẹni tí mo pọ́n ní tí mo respect kó wá jẹ́ ìyàwó tèmi lè wá lọ. Ṣé ọdún mi ò mọ ní? You think I didn't know? Read my lips. Nǹkan tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó. Mo dẹ̀ fún yín ní ọ̀wọ̀ tí wọ́n fún ìlú respect. I work for you for good 9 years and if you're going to play with this.
Do you realize you are talking to me? Hi, Major YK. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó lè pa mí lẹ́rìn ṣá. I mean, òun ń sọ wípé ìyàwó àfẹ́sọ́nà ẹ o ti mọ̀, o ti ṣe gbá, o ti ṣàwo. But excuse me, àwọn tí à ń lò tá à ń pa tẹ́lẹ̀, ṣé wọn ò lọ́kọ ni? Àbọ̀mọ èèyàn kọ́kọ́ ni wọ́n? Kò yé ẹni ṣá. Ó ti dé bólúgbọ́n, olúgbọ́n mú mọ́ra. Ó dé bá rẹ̀ṣà, rẹ̀ṣà náà mú mọ́ra. Ó dé bọ́rọ̀ nílé àga, ó náà mú mọ́ra ni. Ó ti dé báwọ̀ náà ni ọ̀wá faradà ni. Ó máa gbá mọ́ra ni wọn láti sí.
Beg your pardon. Ọláyínká ọmọ àbẹ̀bẹ̀. What? Òun ló mi níṣẹ́ tòmítòmí. Máa kó jẹ́ ẹranko mo pẹ̀lú orúkọ. Òun ló mi níṣẹ́ ọmọ abẹ́gúndé. Màá lọ láàárọ̀, màá dé lóru. Tí mo bá wá lọ́rùn ẹ̀. Jù kí ní tọ́lọ́run. Ṣé wọn ò bímọ rí ni? Àbí àwọn ọmọ tí wọ́n bí yẹn ṣé wọ́n jábọ́ látọ̀run ni? Ṣé ò fẹ́ oríire fún mi ni? Àmọ́ máa ń jù, let me tell you. Ká dúpẹ́ lọ́wọ́ odó tó sọ iṣu jiná, epo tó sè tó fi jó ìpè ní ẹ̀rọ ayé máa gbọ́. I repeat, gbogbo tó ṣe pátá ayé máa gbọ́ wọ́n jù ní àwọn escape ara.
Alex, Gbogbo tí a sè nílé fi jó ìyẹn èmi.
Yes.
Yes. Well, mo like speech ẹ, mo like speech ẹ. Èmi ò ní kó má sọ tó bá dé ta, but mind you, tó bá dé ọ̀run, kò jíṣẹ́ fún wọn náà pé kí ni yóò ṣe é ha. Get out there, you bully am. Ah! Ah! Ìwọ ní gọ́ọ̀sì tó ní pé wàá dọ̀run. Ah! That is nothing thing. Get out of me! Nonsense. Àti tí kú ẹ lọ́nà ọ̀run, ìwọ lórí burúkú yìí. Nígbà tó náwó mọ̀.
Àwọn bọ́ọ̀lù níbi tó lọ láwọn ọmọ pé ó mọ̀ pé díẹ̀, kí ló dé?
Àlàáfíà fún yín o. Àlàáfíà Ọlọ́run alààyè kò ní fi yín sílẹ̀ o. Ẹ jọ̀ọ́ náà, Paulina ni mò ń béèrè.
Ìgbà wo ni Fọlí ṣàgbá ló di ìyá wòlíì tó bẹ̀rẹ̀ sí wọ sùtánà àti báìbù kiri?
Mi ń ṣe Paulina.
Ọ̀gbẹ́ni fi báńkì lè jàre.
Sarah ni mí.
Báwo ni ń pẹ̀lú ti sọ fún nígbà kan rí, ó sọ fún mi pé òun ní twins.
Nígbà wo?
Àmọ́ ti sọ fún mi rí, àmọ́ kì í lọ sọ fún mi pé twins lòun ní ìparọ́. Ó ṣàgbọ́n tó sọ ń sin Ọlọ́run kì í ṣe pẹ̀lú pé Sarah lòun. Ó ti sọ fún mi rí.
Àti tó ṣe twins àti kò ṣe twins. Ẹ jọ̀ọ́, ipò tí mo bá yìí mi ò kò dáa. Kì í ṣe ipò tí ọmọlúwàbí máa ń wà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ fayé yín fún Jésù. Ọ̀gbẹ́ni tó ẹjọ́ máa rán.
Ó dẹ̀ wà.
Ará mi, ẹ jọ̀ọ́, ẹ fayé yín fún Jésù. Nítorí pé ìwé mímọ́ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú John 3:16 pé ẹni tí ó bá fayé rẹ̀ sílẹ̀ fún Jésù, òun torí pé Jésù nìkan ṣoṣo òun ni a yàn, òun la fi sílẹ̀. So ẹni tó bá fi ayé rẹ̀ sílẹ̀ fún kì yóò ṣègbé, bẹ́ẹ̀ kì yóò kú. So àǹtí, ẹ jọ̀ọ́, ṣé lè fi ayé yín lẹ̀ fún Jésù?
Mo ṣe fún láti fayé mi lẹ̀ fún Jésù.
Ṣé lè kúnlẹ̀ kí n gbàdúrà fún yín? Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, a gbàdúrà ní orúkọ Jésù. Ṣẹlẹ̀ ti rí pé ìbejì ni Òun lẹ máa ń rí nínú ilé ìtura tó ń ṣiṣẹ́ olóṣó.
Ẹ má bínú.
Mo ti wá bá sán sán sán, kò gbọ́ sí mi lẹ́nu. Mo ti gba àwẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà lórí ẹ̀. Ah, ẹ wo.
Ẹ má sọ bẹ́ẹ̀, àdúrà ń gbà o, bẹ́ẹ̀ sì ni àwẹ̀ tó ń gbà ó ń gbà. Kẹwàá wò ṣẹ́yìn náà àdúrà kó tó dé amadé dẹ̀dẹ̀ díẹ̀díẹ̀, tó bá dé tó báyìí, tó bá mú mi pápá kò ní í pa. Ẹgbẹ́ pé ohun tó ẹ sọ nípa ìkejì yín, ọlọ́wọ́ awọ́kùn ẹ̀ rí.
Ó lágbára o. Àṣé orí tí Táyé gbé wálé ayé kọ́ ni Kẹ́hìndé gbé wálé ayé. Pẹ̀lú gbogbo ipò tí ẹ dì mú ní ṣọ́ọ̀ṣì yìí, ṣé kejì yín ló tún yẹ kí wọ́n máa ṣerú nǹkan báyìí?
Wọ́n lè gbọ́ ìbejì lóòótọ́, ìbejì ni wọ́n, àṣùgbọ́n jọra àbí bí ìwọ̀n ẹjọ́ra jù, ẹjọ́ra jù. Bábù kan sọ ó máa ń lo òpópó náà lò káàmọ̀. Ìkejì wọn táwọn sọ̀rọ̀ pọ̀ yìí, wọ́n gbé wálé ayé ni èmi táwọn gbé wálé ayé, àwọn tí àwọn ń gbé ẹlẹ́mìí tó tó yín orí ìta ìyá ẹ̀ ó sì ẹ̀ṣọ́ ẹ̀tún tù. Ọba tó fún yín lẹ́mìí tẹ́ ẹ ní tẹ́gbẹ́ jíṣẹ́ fún wa kò ní padà lẹ́yìn yín o. Ẹ jọra jù tí nǹkan pè wọ́n sí méjì ọ̀gbọ̀gbọ̀ báyìí, ó ń lérò ẹ̀dáríjì mi gbogbo pẹpẹ ní gbogbo ẹ̀yìn ẹ̀yọ́nú sí mi.
Ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro. Wọ́n lé mi lọmọ tó ń sọ nígboro.